Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes ma, orúkọ yín?
Mrs Yẹkin.
Láti?
Oríta.
Oríta bo?
Oríta Challenge.
Challenge.
Adélábù.
Ní Adélábù.
Bẹ́ẹ̀ ni sà.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé yín dé orí ètò yìí lálẹ́ òní?
Lórí ọ̀rọ̀ ọmọ mi ló gbé mi dé bí báyìí.
Ọmọ yín èwo?
Ọmọ mi tó ní ọmọ ẹ̀yìn mi náà ló wà lórí.
Ọmọ yín tó jókòó yìí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ni wípé church ibi tí a wà tá à ń gbé, ó ní ẹnìkan tó ń fẹ́, so kò sọ ọ̀rọ̀ kan fún mi náà. Ìgbà tí mo wà bẹ́ẹ̀ tí mo lásẹ̀ǹtì ló tó jẹ́ kí n mọ̀ pé òun fẹ́ nìyẹn. Ìgbà tó yá, mo kúrò láyìíká yẹn. Ìgbà tí mo wá kúrò láyìíká yẹn, ìyá church wa wá ń ṣe àjọ̀dún, mo wá wẹ́dà fọ́gá tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù Mr. Abbey Ojúọlá, òun ló wá pè mí sákèésì wípé Tọ́pẹ́ máa ń jókòó sọ́dọ̀ òun dáadáa, tó Rádéṣọlá lọmọ mi ti ń kọ́ṣẹ́, lọmọ yẹn ti ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì, ọ̀gá ẹ̀ wà ń bẹ̀. Fọ́gá yẹn wá pè mí wípé Tèmítọ́pẹ́ máa ń jókòó sọ́dọ̀ òun tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí Abbey ti dẹnu kọ́ ni ò ti wá sọ́dọ̀ òun mọ́. Mo wá ní à, Mr. Abbey ó dàgbà ju Tèmítọ́pẹ́ lọ, pé wọ́n ṣe máa dẹnu kọ́. Wọ́n bá ní Mr. Abbey like pé kó máa fẹ́ èèyàn, kó máa rán ní school, pé ọmọ kékeré ló máa ń like, pé ọmọ ìyàwó inú ilé ẹ̀ gan, pé ọmọ kékeré ni ó fẹ́, ṣùgbọ́n ó pẹ́ kó tó bímọ. Mo wá ní àṣé bọ́dà Abbey ò yẹn wà ní wọ bíi 50? Wọ́n ní wọ́n ju bíi 40 lọ nígbà yẹn. Ọ̀rọ̀ yẹn ṣáà ìyẹn kọjá lọ. Mo wá padà lọ bi ọmọ mi léèrè pé ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Báwo nìkan ṣe máa máa ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹnu ará àta ni màá ti máa gbọ́? Ó wá dáì pé wọ́n sọ ní sọ pé wọ́n fẹ́ fẹ́ òun, wọ́n sọ pé wọ́n fẹ́ ipò òun ti ibi iṣẹ́ bọ̀, wọ́n wá náà fẹ́ ran òun lọ́wọ́, wípé kí ló dé tóun jáde tóun ò wọ school. Ó lóun á sọ pé kò sàgbára ni. Ó ní wọ́n wá dáì pé lọ bèrè nípa ní tí school yẹn bá máa ná ẹ. Nígbà tó wá yá tó dẹ tán dẹnu kọ́, ó lóun ò gbà. Gbà tó wáyé wá lọ bá wọn bóun ti gbà, wọ́n wá níṣẹ́ torí wípé àwọn ti dẹnu kọ́ ló ṣe gbà ní àbẹ̀wò, ṣùgbọ́n tó bá yẹ pé o gbà fáwọn, àwọn ò lè ṣe fún ẹ torí Ọlọ́run, àfi kó o fẹ́ àwọn. Ṣó ti ń yé? Ó ṣáà kọ orúkọ lọ bá ìyàwó òlì wa ní chọ́ọ̀chì tájọ wà ní chọ́ọ̀chì, tó ráwọn ni mo máa ń lò, àṣẹ̀ṣẹ̀ jọ wà níbẹ̀, kò jẹ́ kí n mọ nǹkan kan. Àwọn yẹn wá, àwọn wá ní àwọn ò bá gbàdúrà sí. Mo wá rò pé nígbà tá a dé ṣọ́ọ̀ṣì, ibi tán ti ń bá a sọ̀rọ̀ lọ́wọ́ lèmi tí wàá gbọ́. Mo wá ní ọmọ gan náà ń bá sọ̀rọ̀ lọ́wọ́ náà, wá dá yìí pé mo wá ní ẹni yẹn dàgbà ju, pé ìmọ̀lẹ́ làwọn rí nínú ẹ̀. Mo ní ẹni yẹn dàgbà ju Tèmítọ́pẹ́ lọ. Èsì tí yàdọ̀ yẹn máa fún mi ni wípé tèmi gan bá pé gbogbo ibi tó bá fẹ́ ràn dé ló máa ràn dé, pé kódà gan ó sì máa padà ṣe nǹkan fún mi, pé tèmi gan bá rí oore ọ̀fẹ́ kí n fẹ́ married man, pé mi lè máa gbé church, pé mi lè wà nípò tí mo wà. Èmi ò dẹ̀ kọ́ bí ara sí. Ìgbà tó ti sọ fún mi yẹn, mo ti wò ó pé ìgbà tó tọ́lọ́ ni ó ṣe mi kọ́ bí ara sí. Ṣùgbọ́n ìgbà tó wá di bíi bóyá bíi January, ọmọ yẹn wọ school. Kọ́mọ yẹn tó wọ school, mo lọ sí meeting cooperative tí mò ń ṣe.
Mo ń bọ̀.
Ẹnì yẹn kàn wọnú mi sí ní ó bá ní ọmọ mi kan ó wà ní school.
Ẹ bá ń gbẹ́ni sí máìkì yẹn.
Ipe ó wà ní school yìí, pé tí ó bọ́ pé oyún làwọn òun wájú ẹ̀, pé kò gbọ́dọ̀ ṣẹ́ oyún o. Ìgbà tí mo wá délé, mo sọ fáwọn àbúrò ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo gbọ́. Wọ́n wá ní tí wọ́n bá wá sí ìṣòro tí mi ò bá wá, wọ́n ti máa ń sọ mẹ́sẹ̀gì yẹn fún wọn ti pẹ́ pé tán bá lóyún kán má ṣe. Èmi ṣàgbé fún èmi pé ọmọ yẹn lórí fóònù pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo gbọ́, ọjọ́ torí Ọlọ́run o, ìgbà wo ló wọ skul náà tí wọ́n fi ń dológun pé tó bá lóyún kó má ṣe? Tó bá ti lóyún, tó bá jẹ́ pé o rẹ́ni ní fún ò nídìí láti ṣẹ́ oyún o, torí èèyàn ò mọ nǹkan tí èèyàn máa ṣẹ́ tí òfin ní rọ́mọ mi bímọ. Bó ṣe wálé nìyẹn. Nígbà tó wá wálé, ó ní mọ́mì òun, òun ti lóyún o. Ǹjẹ́ ta ló lóyún fún? Ó ní Mr. Abbey. Mo bá ká ọmọ rẹ pé bóun ṣe fẹ́ fi ẹnu sọ fún dáàdì ẹ̀. Ẹ̀gbọ́n family wọn kan wá wà ní Àwọ̀tán. Ẹni yẹn ni mo wá lọ yọjú sí pé èmi ò lè fèsì dáàdì ẹ̀ o, yí pé ọmọ lóyún o, pé àwọn náà lè bá mi sọ̀rọ̀. Dáàdì ẹ̀ ṣáà yọjú ńgbà yẹn, a bá wọn sọ̀rọ̀, wọ́n ṣáà gbọ́, wọ́n ṣáà ní àwọn fẹ́ padà rí ẹni tí ó lóyún fún. Wọ́n ṣáà yọjú sí wọn. Ìgbà tán dẹ̀ yọjú sí wọn, bàbá ẹ̀ wá ní tó dùn àwọn jù ní wípé ó ṣẹ̀ṣẹ̀ wọ school, ó wá lóyún, pé báwọn ọmọ ṣe máa ń wọṣọ kọ́pà yẹn pò wo àwọn. Àwọn ṣáà ń dọ̀bálẹ̀, wọ́n mọ̀rẹ́ wọn kan dání pé gbogbo ibi tó bá dẹ̀ fẹ́ rán dé làwọn máa rán dé, pé Ṣàṣà nírú ọmọ tí ní àsìkò yìí pé kéèyàn bá ọmọ 20 years nílé, pé ìyẹn tiẹ̀ jẹ́ kó jẹ́ kí orí àwọn wí pé kò sí nǹkan tó bá nídìí pé ká fi gbogbo ẹ̀ dá wọn lálàáfíà. Ìgbà tó wá yá, mo wá ó wá di pé bàbá wọn ṣètò yìí pé ọkọ ọmọ yìí mú ọkọ wálé o, ó lè fẹ́ yọjú sílé o. Daddy wọn kan, ẹ̀gbọ́n wọn kan dẹ̀ wà tó jẹ́ ẹ̀gbọ́n gbogbo wọn. Mo wá lọ yọjú sí wọn nílé, mi ò bá wọn lé torí ọmọ yẹn ti fẹ́ ṣẹ́yún tẹ́lẹ̀ kó tó dìbò lọ bẹ̀yẹn. Bí mo ṣe wá bá ìyàwó wọn lé, mi àti ìyàwó wọn ṣá jà, jíjà tá a jà náà.
Ìyàwó Ta ni?
Ìyàwó ìyẹn ìyálé mi. Èmi àti wọn jọ ní gbólóhùn asọ̀. Gbólóhùn asọ̀ tá a dẹ̀ ní ni wípé ìgbà tí mo lọ ṣàlàyé fàlàjì, wọ́n wá ní kí ni mo wá, kí ni mo fẹ́. Mo bá fèsì wípé Islamia ni o, wípé ó ti lóyún, pé kò dẹ̀ pẹ́ tó wọ school. Wọ́n ṣá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ yẹn. Ọmọ yẹn wá sọ wípé olówó kì í ṣọlọ́run, àṣírí olówó ló bò. Mo ní ẹ̀yin lẹ kó mi bá rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Tó bá jẹ́ pé àgbọ́yé wà láàrin èmi àti daddy yín, mi nídìí láti lọ bá family torí ọ̀rọ̀ yín, àárín wa ló yẹ kó ti mọ́. Èmi ò dẹ̀ mọ̀ pé wọ́n track fóònù, pé SIM tán fi gbé fóònù fún pọ́n ti track ẹ̀, pé gbogbo nǹkan tá a bá ń bọ́ ọmọ yẹn sọ náà ń gbọ́. Bó ṣe dijọ́ kejì nìyẹn, nọ́mbà wá bá mi nínú gàràjì ibi tí mo ti ń ṣerun, tí mo ti ń ta pure water. Nọ́mbà wá bá mi pé àwọn fẹ́ rí mi.
Ta ló wá bá yín?
Mr. Abbey.
Mr.
Àtọ̀rẹ́ wọn. Mo ṣàfònà lọ bá wọn. Nọ́mbà ní kí ló ṣẹlẹ̀ láàrin Islamia, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Mo ṣàṣàlàyé fún wọn. Nọ́mbà ní bò làlàjì yẹn ṣe jẹ́ sí wa. Mo ní ẹ̀gbọ́n gbogbo wọn pátápátá ni, pé under àwọn náà ni daddy wa ti ń ṣiṣẹ́.
Ẹ̀gbọ́n bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, under àwọn náà ni daddy wọn ti ń ṣiṣẹ́, pé báwo ló ṣe jẹ́ sí wa gangan? Mo ní àbúrò ìyọkọ mi náà jẹ́, ṣùgbọ́n gbogbo wọn ti di nǹkan kan náà. Wọ́n ní Islamia ṣàlàyé fáwọn pé ó dà pé olórí ẹbí yẹn ó máa ń ràn yàn lọ́wọ́, pé bóyá ìrànlọ́wọ́ ni mo bá lọ síbẹ̀, pé instead tí màá fi máa bá ìrànlọ́wọ́ lọ síbẹ̀ yẹn, tòótọ́ mo lè má lè dẹnu kọ àwọn o, ṣùgbọ́n tí mo bá ti nídìí nǹkan, tí mo bá sọ fún Islamia pé kí n má worry, pé ó máa dọ́dọ̀ mi. Daddy yẹn náà sọ bẹ́ẹ̀. Ìgbà tán wá sọ bẹ́ẹ̀ yẹn tán, mi ò mọ̀ pé torí orúkọ mi tán fẹ́ béèrè lọ́wọ́ mi náà fi sọ bẹ́ẹ̀ yẹn fún mi. Wọ́n wá béèrè pé kí lorúkọ ìyàwó aláàjì. Mo ní mi ò mọ̀, ṣùgbọ́n torí pé lè ti wà nínú oyún, mo wá òkú bóyá níbi tí wọ́n fẹ́ mú un lọ náà ṣe ní kán lọ béèrè orúkọ mi wá. Mo dẹ̀ sọ orúkọ mi fún wọn, mo sọ orúkọ tí mò ń jẹ́. Mo padà sọ fọ́mọ yìí pé wọ́n béèrè orúkọ mi, pé mo sọ orúkọ tí mò ń jẹ́. Ó ní yes. Ibi tí mo ti wá ka orúkọ yẹn kún pé bí ìgbà tó bá yẹ kó orúkọ yẹn náà fi ṣiṣẹ́ sí ọmọ mi lára ni pé ọmọ yẹn bímọ. Ìgbà tó bímọ tá a wá sílé, ìgbà tó bímọ yẹn, títí tó fi bímọ gan, mi mọ́lébi tó ń gbé. Tí n bá béèrè, bí kan sọ yí pé Yemẹtu, bí kan sọ pé Yemẹtu náà ń gbé, mi ìmọ̀ kókó ibi tó ń gbé. Tí n bá ti ní mo fẹ́ lọlé, wọ́n á ní kò tí ì yá, pé torí táyé táwọn ń fẹ́ tẹ́lẹ̀ ó bá ará àdúgbò ṣe, àwọn ò dẹ̀ tí ì fẹ́ kí àwọn ará àdúgbò mọ̀ mí pẹ̀lú ẹ, pé tó bá ti bímọ yí pé màá wá mọ ilé. Ìgbà tọmọ yẹn wá wà lọ́sípítù náà tó wá pè mí pé ọmọ wà lọ́sípítù ní nǹkan bí aago 4 nínú oṣù kẹjọ, on the 24. Mo ṣáà yọjú síbẹ̀. Ìgbà tọmọ yẹn bímọ ni mo tó mọ ilé ibi tí ọmọ mi ń gbé. Mo wá pe àwọn kan tó jẹ́ pé a jọ wà láràǹdì, torí àràǹdì ibi tí mo bí gbogbo wọn sí, ibẹ̀ ni wọ́n ó bímọ sí yẹn. Àwọn ẹni yẹn wá wá. Ẹni yìí, Mr. Abbey Ojúọlá, kò lè fèsì mi gangan, ọmọ mi ló rán sí mi, débi pé tá a fi lọ school, tá a fi dé. Ìgbà tá a wá lọ school, tá a wá dé, tí mo kúrò ní ọ̀dọ̀ ọmọ wọn ní ìyàlẹ́ fẹ́ wá kí wọ́n fẹ́ jẹ́ kí ìyàlẹ́ yẹn bá mi níbẹ̀. Ó wá sọ fọ́mọ mi pé kí n máa lọ ní ọjọ́ Sunday. Mo ní kò ní wulẹ̀ díjọ́ Sunday, ọjọ́ Thursday ládé. Mo ní Friday ni màá lọ. Èmi ṣá lọ. Ọjọ́ kejì ẹ̀ lọ́mọ yẹn pè mí pé ìyálé òun wá kí òun o. Kò wá pẹ́ làwọn wá ránṣẹ́ sí mi pé ọmọ yẹn ní ọ̀rọ̀ nínú tó fẹ́ sọ, pé ṣùgbọ́n kò lè fèsì mi.
Ta ló pè yín bẹ́ẹ̀?
Ìyá àdúrà yìí.
Ìyá àdúrà.
Mo lọ bá wọn lé, èmi pẹ̀lú ẹ̀gbọ́n ilé lájọ lọ bá wọn lé, pé ọmọ yẹn ní ọ̀rọ̀ nínú tó fẹ́ sọ, pé Mr. B ò like pé kí èrò máa wọnú ilé àwọn púpọ̀, pé ó dà pé lẹ́yìn ìyàwó wọn àtọmọ wọn àtàwọn, pé wọ́n ju márùn lọ, pé wọ́n fẹ́ kí èèyàn mọ kérò wálé àbí bóyá bákan, pé wọ́n ní mo ní kéèyàn wá kí ọmọ lọ hospital, pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, pé èmi ò pè yá àdúrà. Àwọn ẹni yẹn ni mo wá ń pè. Mo ní ṣé bóyá kán béèrè bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ ní ọwọ́ mi.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹhẹ́n, à ń gbọ́ yín.
Pábánbárì nìyẹn. Mo ṣàṣọ bẹ́ẹ̀ yẹn kí n gé ọ̀rọ̀ yẹn kúrú torí pé káwọn náà lè rí bí sọ̀rọ̀ tó rọ́jọ́ ti lọ.
Ẹ ṣeun. Tiwọn. Ẹ ṣeun.
Kókó bẹ̀ gangan wá ni pé ó rè ọmọ ẹ̀ nínú oṣù kìíní wọn, ó fẹ́ padà sí school.
Ìgbà tó wá fẹ́ padà sí school, ó wá rẹ̀, wọ́n gbé lọ sí hospital. Wọ́n wá ránṣẹ́ pé mi, torí mi ti dágbére fún yín pé ó ní kí n bóun Ó ti ń gbọ́dọ̀ wọn.
Ó ti ń gbọ́dọ̀ wọn.
Gbogbo bó ṣe wà ní oyún yẹn gan, ọ̀dọ̀ wọn náà ló wá gbà tán tí wá yọjú sílé.
Ẹ ti yọ̀ǹda rẹ̀ gẹ́gẹ́ bí ó ti dìyàwó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Reason tá a ṣe yọ̀ǹda wọn ni pé ìgbà tán wá yọjú sí mi yẹn, mo ní àwọn ẹbí fẹ́ kí ẹ yọjú sílé. Wọ́n wá ní tó bá jẹ́ pé torí pé àwọn fẹ́ yọjú sílé ní wọ́n bá ṣe ń bá mi jà, pé àwọn máa cancel ẹ̀, pé tọ́mọ yẹn bá bímọ làwọn tó lè yọjú sí wọn. Wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, so wọ́n ti yọjú sí family kankan.
Dìsín náà.
Disin wọn ti yọjú sí family kankan. Ìgbà tó wá rí ọmọ yẹn tán, wá ránṣẹ́ pè mí pé ó rẹ̀ ní nǹkan bíi January sí February. Mo wá meeting gan, mo wà níjọ́ náà tán ti pè mí, mo ṣáà lọ bá wọn lákẹ́dẹ́mì. Ọmọ yẹn gbomi bíi 8. Ìjọ Wednesday ló débẹ̀, ó kúrò lọ́jọ́ Friday. Ìgbà tó kúrò Friday, èmi lọ dúró pẹ̀lú ẹ̀. Wọ́n ló ń padà sí school níjọ́ Monday. Mo ṣáàbà fọṣọ ṣe ìjọ Sunday yẹn. Ìjọ Saturday mo kúrò ńbẹ̀. Kò pẹ́ tí mo kúrò, wọ́n ní ìyá àdúrà yìí wá, wọ́n gbómi abẹ́ àpáta wá. Ọmọ lòun ò fẹ́. Èmi ò mọ nǹkan kan nípa yẹn torí wọn sọ fẹ́mi. Nígbà tó wá di ìjọ Thursday àárín ọ̀sẹ̀ yẹn, ìyá àdúrà yìí wá ránṣẹ́ pé mi pé ẹnìkan àwọn lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì Mr. Abe Ojúọlá, yí pé torí ẹni yẹn ti kúrò, pé àwọn wá lọ síbẹ̀, pé ó sọ yí pé àwọn lọ ṣèwádìí Mr. Abe wò pé irú èèyàn wo ló jẹ́, yí pé wọ́n láwọn gbọ́ pé Mr. Abe bímọ, ṣùgbọ́n àwọn mẹ́rin tó bímọ fún, páwọn wá jẹ́ kó yé wọn pé Tèmítọ́pẹ́ àwọn ló bímọ fún un, ṣùgbọ́n ẹ má ṣe bí ẹni pé ẹ gbọ́ nígbà tí ìyá rẹ̀ ò ti sọ nǹkan kan fún yín. Àwọn náà dẹ̀ sọ yí pé mi nídìí láti máa rojọ́ ọmọ mi ká. Mr. Bello sọ fún Tèmítọ́pẹ́ tí Tèmítọ́pẹ́ fi sọ fún mi yí pé kí n má jẹ́ kí ìyá Kádíjà mọ anything o, pé torí bí Táyé ṣe lọ kò sẹ́yìn wọn. Ṣó ti ń yé? Nígbà táwọn wá pè mí pé wọ́n ní ẹgbẹ́ 20, páwọn wá ní bó irú èèyàn wo náà mọ Mr. Besi. Wọ́n wá sọ pé ẹgbẹ́ 21, pé alágbára kan ní Abe o, ẹgbẹ́ 21 ló ń ṣe, pé kò dẹ̀ kí ń wọṣọ, wípé kódà ó kọ́lé kan fún Táyé ní side Alájàgbé.
Wọn ẹ wọṣọ bó?
Wípé wọn kì í yọra, wípé wọn kì í yọra, wípé wọn kì í ṣe No, pé wọn kì í ṣe ẹni tó máa ń pààrọ̀ aṣọ.
wá.
Ṣó ti ń yé? Bó ṣe wá di wípé bó ṣàṣe wá di wípé wọ́n sọ fún mi nìyẹn. Wọ́n wá ní wípé wọ́n sọ wípé wọn ò foni Táyé máa mú kúrò nínú ilé yẹn, pé Táyé ṣe àwọn. Ah, àyà mi wá já ẹsẹ̀kẹsẹ̀. Mo bá gbé fóònù, mo bá pe ọmọ ẹ̀ níṣojú wọn. Ọmọ yìí ò lè sọ̀rọ̀ dáadáa. Ó tún dijọ́ kejì, mo ní ọ̀dọ̀ ọmọ mi ráfẹ́ mo wà, nǹkan báyìí nǹkan báyìí ni mo gbọ́, ọmọ yìí ò sọ̀rọ̀. Ó tún dijọ́ kejì náà, mo pe ọmọ yẹn, kò lè sọ̀rọ̀ dáadáa. Nígbà tó máa tó bí aago 10 sáago 12, àwọn pè mí ipe wọ́n pe ipe gbà olè mi àti sísámì àti sọ̀rọ̀ last. Mo ní àjọ sọ̀rọ̀ ní àárọ̀. Wọ́n ní wọ́n pe àwọn láti ẹ̀sà òkè nísìnyí pé ọmọ yẹn sọ pé kì í ṣe bóun ṣe kọ ìpín òun lélẹ̀.
Ọmọ wo ló sọ bẹ́ẹ̀?
Ìyẹn Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní pé báwọn ṣe ń gbé bọ̀, mo ní kò sí wàhálà, ẹ máa gbé nìṣó lọ́dọ̀ yín, máa wá bá yín bẹ̀. Wọ́n ní báwọn ṣe ń gbé bọ̀, kó sọ pé kán ṣáà máa gbóhùn lọ sọ́dọ̀ mọ́mí òun. Irun tí mò ń ṣe ń jọ náà, mo fi irun yẹn sílẹ̀. Wọ́n wá gbé mi lórí ìta, wọ́n fi mọ́tò gbé mi. Nígbà tá a délé, ọmọ yẹn bá ní kí n gba ọmọ ọwọ́ òun. Mọ́mì mi, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ ẹ̀, ẹnìkan kò dẹ̀ gbọ́dọ̀ gbà lọ́wọ́ yín. Ojú ẹ̀ ti pọ́n. Mo lémi àtọ́lọ́hún jọ dá májẹ̀mú pé ìwọ tó bímọ kọ́ ló wò, ìwọ tó bímọ náà ló máa wo nǹkan ẹ̀, èmi ò ní bẹ́ẹ̀ wo ọmọ. Ni ọ̀rẹ́ wọn bá ní ibi àdúrà tá a bá mọ̀ ká gbé lọ. Mi ì lè sán chọ́ọ̀chì torí ńgbà tó lóyún, wọn ò jẹ́ ó yọjú sí chọ́ọ̀chì, wọn ò jẹ́ ó yọjú sẹ́nì kankan. Ó dẹ̀ máa ń kọrin wọlé, akọrin chọ́ọ̀chì St Peter ni. Wọn ò jẹ́ ó yọjú sẹ́nì kankan. Ó tún bímọ náà, wọn tún jẹ́ ó yọjú. Ọmọ yẹn kàn déjú mọ́lé. Ìgbà tán dẹ̀ ti sọ pé kémi má pòyì ibẹ̀, èmi ò wulẹ̀ pé yọ. Dáàdì gan sọ pé lọ́ máa wo ọmọ ẹ̀. Mo ní Mr. Abe, mi ì sọ nǹkan kan fún wọn gan. Tó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn? Wọ́n máa bá rẹ̀ ṣáà ní pé ọmọ yẹn ṣáà ní nǹkan kan pé kí n tọ́jú ọmọ. Nígbà tó dẹ̀ di ọjọ́ Friday yẹn, a lọ sí ìṣòro. Nígbà òdìjọ́ kejì, mo yẹ pé daddy church ibi tí mo lọ nìyẹn pé ẹ ló wọ́n gbọ́ ọmọ mi wá láti school, nǹkan kan kan báyìí. Wọ́n ní ká máa gbé bọ̀ pé bo láti dé, mo láti wà nítòsí. Daddy yẹn ṣáà ṣe prayer sómi, wọ́n dà sí ní orí, ó ṣáà sùn. Ọ̀rẹ́ wọn àti Mr. Bewojuọlá wọ́n ṣàwàdé ní daddy yẹn bá ní à ọmọ yìí pé ó máa ń rẹ́rìn, ó máa ń fẹ́rìn pàdé yẹn, pé wọ́n ti wá pa action mọ́ lára. Ní daddy yẹn bá sọ pé ìrìn àjò ìgbì obìnrin mẹ́ta tó fẹ́ jẹ́ kó ya wèrè. Daddy yẹn bá ní ara kejì kejì yá. Bí Mr. Abe ṣe gbé wa lọ nígbà tá a dára kejì kejì, Mr. Abe láti ìgbà tán fẹ́ máa lọ, mọ́mí Tèmítọ́pẹ́, Tèmítọ́pẹ́ ti sọ wádìí nǹkan kan náà, gbogbo tó bá ń lọ nínú ìrìn àjò ẹ̀ ní kẹ́ ẹ máa sọ fáwọn, kẹ́ ẹ máa jẹ́ káwọn mọ̀. Ìgbà táwa ń bọ̀ láti ara kejì yẹn níjọ́ Monday, mo fẹ́ gbé ọmọ yẹn rí pásítọ̀, wọ́n ní kò nídìí. Máa ṣe wá ń lọ náà bá ní pé kí ni pé ṣé mi sọ fún yàrá fẹ́ mi dẹ̀ ti pé yàrá fẹ́ yẹn pé ọmọ ń bọ̀, ṣùgbọ́n gbàtàn tí ní má sàn mi sọ nǹkan kan fún wọn. Ṣó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn?
Èmi wá, wọ́n wá ní a máa lọ gbọ́ ọmọ yẹn bá wọn nílé, yí pé àwọn náà ni wọ́n mọ ìrìn àjò. Mo ní à, àbí torí pé mọ́mí Ráfẹ́ béèrè 50,000 lọ́wọ́ mi pé kí n yá wọn ní December tí mi ì rí owó yá wọn, pé sọ́rọ̀ pé Mr. Abbey kó owó kan fún mi tó jù bẹ́ẹ̀ lọ ni, pé àbí owó tí mi rí yá wọn náà ṣe fẹ́ gba ẹ̀yìn yọ sí mi lórí ọmọ. Kò sí wàhálà, tẹ bá ní kí n má pè wọ́n. Àṣàgbọ̀mọdé bẹ̀. Ìgbà tá a gbọ́mọdé bẹ̀ náà bá ní, Tọ́pẹ́, kí ló ṣe ẹ̀ nǹkan kan? Ọmọ yẹn bá ní èsì tí ó fọ̀ ni pé wọ́n wá ní kí àwọn àtọ̀rẹ́ wọn kan jáde káwọn rí bí bá sọ̀rọ̀. Èsì tí ó bọ̀ ni pé ọ̀rọ̀ mọ́mì Kádíjà tẹ bá òun sọ. Mo wá ń bi wọ́n lè pé ṣán bá sọ̀rọ̀ ya Kádíjà rẹ̀? Wọ́n ní kí èso làwọn bá sọ̀rọ̀ ya Kádíjà, pé mi làwọn bá sọ. Ní Mr. Abbey wá sọ pé wọ́n wá náà máa wẹ̀wé odò fún Mr. Abbey, wá ní èlò ló máa ná wọn. Wọ́n wá béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ pé 25,000 ni wọ́n máa san. Kádẹ́ tó débẹ̀ ni Mr. Abbey ti bi mí léèrè pé kí lorúkọ ìyá Ráfẹ́. Wọ́n wá ń bi ọmọ yìí léèrè pé ńgbà táwọn ṣe owó sí nígbà tó wà nínú oyún, tí wọ́n lọ ṣe ìwẹ̀ odò fún, tán lọ di gbẹgbẹ́ fún ní nígbà tó wà nínú oyún, tán gba 40,000 lọ́wọ́ ẹ̀, pé kí ni orúkọ tó fi kò rántí mọ́. Wọ́n wá níbi orúkọ yẹn làwọn ti máa mọ nǹkan táwọn fẹ́ mọ̀. Èmi ṣá kàsára mi ì ṣe nǹkan kan, iye mi gan òtún sí torí iye mi ti ra. Ìgbà tó wá di pé tá a bá gbọ́mọ yẹn, tí wọ́n bá gbé lọ sí skul lẹ́nì, wọ́n dà padà lọ́la. Lẹ́ṣọ́rà gan tún pè mí láti ẹ̀sà òkè pé ìgbà tọ́mọ ẹ̀ wà lẹ́ndì wọn, àwọn ọmọ irú ọmọ tó jẹ́, kí ló dé? Àtìgbà tọ́mọ yẹn ti bímọ, ọpọlọ ẹ̀ òsẹ̀ túmọ̀ pó sọ pé ẹni tó ti bímọ mẹ́ta lòun fẹ́ pòun ló dẹ̀ disfẹ̀jì òun, pé wọn ò tí ì san kankan lórí òun. Wípé ṣé mo mọ̀ pé kálọ́mọ yìí jẹ́ ọmọ tó bẹ ni kò ní lóyún yẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Woman yẹn ṣá wá pè mí pé kí n wá. Mo ṣá yọjú síbẹ̀, mo lò bí ọjọ́ 3, ọmọ yìí ò bá mi sọ̀rọ̀. Ọmọ yẹn wá dáhùn, ó pe ara ó sẹ̀wọ̀n yìí pé òun ò rí wọn gẹ́gẹ́ bí bàbá, òun ò rí wọn gẹ́gẹ́ bí ọkọ, òun rí wọn gẹ́gẹ́ bí bàbá tó tọ́ wọn dẹnu kan, òun ò mọ̀ bóun ṣe gbà. Mo wá ní bàbá náà ló jẹ́ fún ẹ nígbà tó ti jẹ́ pé wọ́n padà ń sanwó square, bàbá ló jẹ́ fún ẹ, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Èmi ṣá wálé. Wíwá tí mo wá wálé, mo wá ṣàlàyé fún wọn pé wọ́n tún pè mí láti school pé ara ọmọ yìí ò yá. Bí mo ṣe wá yọ sọ́jú sọ́fíìsì wọn, wọ́n wá ní ṣé mi ò fẹ́ jẹ́ kí ọmọ fẹ́ àwọn ni, pé ọmọ ń lọ CAC ní school, èmi mú lọ síjọ aláṣọ funfun. Mo ní mi lè dáhùn sáàrin yẹn pé torí mi ì mọ nǹkan kan pa ẹ̀. Kókó tó ṣàṣẹlẹ̀ ni pé bá ṣe ń gbọ́ ọmọ yẹn kiri, táàrọ̀ ọmọ bá ti yá, tọrọ ọmọ bá wà, tọmọ bá wà lé, àwọn wá ń ṣiṣẹ́ ìṣẹ́gun fún un nínú ilé àgbè lọ chọ́ọ̀chì nínú ilé wọn náà ti ń ṣiṣẹ́ ìṣẹ́gun fún débi pé wọ́n á máa ń ṣiṣẹ́ òru.
Ẹ gbọ́ kókó báyìí.
Ìgbò wá yá, mo rí pàrọ̀ ọmọ yẹn ò yá. Bí mo ṣe wá lọ sọ fún wọn nìyẹn pé mo fẹ́ jẹ́ kọ́mọ yẹn lo oṣù ọjọ́ 3 lọ́dọ̀ mi. Ọmọ lóyún, ẹ̀jẹ̀ kó sún ọ̀dọ̀ mi. Ọmọ bímọ, ẹ̀jẹ̀ kó wá yọjú sí mi. Báwo lọmọ ṣe máa máa déjú sílé? Ọjọ́ orí ẹ̀ kéré kọjá gbogbo eléyìí. Ẹjọ́ wá lọ́jọ́ 3 lọ́dọ̀ mi. Ọjọ́ kejì tó yẹ kán wá, mi tètè rí wọn. Ọmọ ó yá já lọ, mo kú ti dágbére. Ó lóun ò lọ pé dádì ṣe lóun ò gbọdọ̀ kúrò nílé. Mo ṣe gbé ọmọ ẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ tí mo gbé débí sìn, mo wá gbé lọ sí ṣọ́ọ̀bù ẹ̀gbẹ́. Mo ṣáà mú aṣọ bíi mélòó. Bàbá ẹ̀ náà pè mí pé wọ́n sọ fáwọn yìí pé kí àwọn gbàdúrà pé káwọn má bàa fojú sunkún ọmọ. Bàbá yẹn ṣá sẹ́ndì owó sí mi pé orí òkè ni kí n tètè máa gbé lọ. Mi ṣá, mo ṣá lọ palẹ̀ ẹrù rẹ̀ mọ́. Ọmọ ẹ ti pe bàbá ẹ̀ pé mo wá bò ń kẹrù. Ìgbà tí màá fi padà délé, mi ìbọmọ yìí nílé, ọ̀dọ̀ wọn ló sá lọ. Kànáà táwọn ò fi wá pè mí, àwọn náà ránṣẹ́ pé mo ṣáà bọ́ ọmọ yẹn lórí ẹsẹ̀ wọn. Bẹ́ẹ̀ mi ṣe wá dé bẹ́ẹ̀ nìyẹn, mo wá já wọlé pé ẹ bá mi mú ọmọ, ṣé bẹ́ẹ̀ ṣe rí ọmọ ni? Ẹ lè rí ọmọ bí eléèkẹ́ ẹ̀fẹ́ ṣán gbọ́dọ̀ gbọ́ ní St Peter. Nígbà tẹni kọ́ ọmọ mọ́ lọ́jọ́ aláṣọ funfun, tẹ̀lé mọ̀ pa kọrin ni tẹni kó má lọ́jọ́ aláṣọ funfun nọ́mbà ni ẹ̀ táwọn. Mo ní gbogbo ẹni tó lọ́wọ́ nínú ìrìn àjò ọmọ mi, òun náà kò sí. Wọn bá ní táwọn bá mọ̀ nínú pa nǹkan tó ń ṣe yí pé káwọn má jèrè ọmọ mẹ́tẹ̀ẹ̀ta táwọn bí tíyàlé àwọn bí fáwọn. Èmi ò bá sàṣàn kankan bí mo ṣe wá mọ́mọ́ lọ ni.
Ẹ dákun, ẹjọ́ yìí ti ẹjẹ́ ó tó bá wọn. Now, ṣé ẹ fura pé
Gbogbo ibi tá à ń dé, wọ́n ní Mr Bello wà ń bẹ̀. A lọ ṣèrà padà fún gan níléṣà. Bàbá yẹn láti ń dáhùn wípé odidi àpò ráìsì kan kéèyàn wá máa yagolo kan fún yàn bẹ́ẹ̀, wípé yín tó ṣẹlẹ̀ nípa àwọn onìkan ṣe nǹkan fún mi. Mo wá ń ro ọ̀rọ̀ yẹn pé sọ́n fẹ́ tìtorí nǹkan tán fẹ́ ṣe fún mi kan gbòdìdì ọmọ lọ́wọ́ mi. Mo dẹ̀ ń dirun káàkiri mi ní ṣọ́ọ̀bù, mo ń dirun káàkiri, mi ìráyè ṣiṣẹ́ láti ní oṣù kejì, mo gbọ́ ọmọ káàkiri.
Ok, gbogbo ibi tẹ́ Gbogbo ibi tẹ́ ẹ dé.
ọmọ Nàìjíríà gbà mí o. Ọwọ́ ẹ̀ là ń bá ń bẹ̀ o. Wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́ o. Àwọn náà mú wọ́n pe ọ̀rẹ́ wọn ní ṣọ́ọ̀ṣì wọn yìí pé wọ́n gòkè ẹ̀mí. Mẹ́sẹ̀gì yẹn náà làwọn ní wọ́n sọ ní ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ wọn náà yìí pé ọwọ́ ọkùnrin yìí ò mọ́.
Ẹ ṣeun.
Gbogbo ọmọ Nàìjíríà gbà mí o.
Ẹ jọ̀ọ́, ẹ dábàá mọ́mí, ẹ kalẹ́ mà. Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn. Ẹ bá ń gbẹnu sí máìkì yẹn. Ẹ rọra mà. Ẹ sì mà. Ẹ gbọ́ ohun tí ìyá kìíní sọ, ìyá Islamia.
Tó sọ fún mi gbogbo tó bí sẹ́ǹgbọ́n mi mo ṣe ń sọ̀rọ̀ yìí.
À ń gbọ́ yín dáadáa.
Ó ṣẹlẹ̀ wípé ọmọ yín ti ń fọmọ kan, ti ń fọmọ kan ní ṣọ́ọ̀ṣì tẹ̀lé ọ̀rẹ́ di tó sọ fún mi. Ó dẹ̀ lẹ lórí òkè, ó sọ fún yín lórí òkè pé kì í sọkọ rẹ̀.
Èmi láfíà mi, kálukú bá tiẹ̀ lọ́wọ́ sì jẹ báyà on the 20 2024, ọmọ sì pè mí fún mi nínú orúkọ méjì, orúkọ èèyàn méjì.
Ó kọ ló fún yín?
Ó kọ, ó sàfún mi lóko àwọn èèyàn méjì tí òun fẹ́, mi ò tiẹ̀ mọ̀, ó sì kò lé mi lọ́wọ́.
Ẹ rántí ó kọ yẹn?
Mi ò rántí ó kọ yẹn mọ́.
Ó kọ tí wọ́n náà wà ń bẹ̀?
Ọkọ tí àkókò wọn bẹ̀ àti orúkọ ọmọ kan náà ní church ọ̀dọ̀ wa, ọkọ mi ìṣẹ̀lẹ̀ kí yẹn mọ́. A sì pé mo sì ṣiṣẹ́ lé lórí àti ọkẹ́ mo sì fún yàgò ní àwọn ẹnì kìíní dẹnì kejì dá, ṣùgbọ́n ní àkọ́kọ́ tó kọ síwájú yìí, tó bá fẹ́ ní ibi bá fẹ́ kàwé dé, àrùn òde bẹ̀. Mọ̀mọ́ ẹ̀dá dáhùn pé ẹni yìí pé ó dàgbà jù lọ, bí wọ́n má rí wọn má rí, mi ò mọ̀, mi ò dá wọn mọ̀, mi ò mọ̀ wọ́n. Fẹ́mi mi ìjọ sọ lọ́rùn mi ìtẹ̀mọ̀ kò sí mi mọ̀ pàwọn ganan jẹ́ orúkọ tó mú wá bún mi. Láyàfíà kálukú sì ń bá lẹ́rìn rẹ lọ. Bó sì di January rẹ̀, òun ìyá rẹ̀ lọ́dọ̀ mi ní bá ní pé à ẹ̀ tán wá sí ni pé tí yóò bá sí nǹkan kan yà àti Tọ́pẹ́ tó bó ti wọ yún sùkúl, ló ti wọ sùkúl nǹkan kan pé Tọ́pẹ́ ti lóyún. À mo ní tọ́sẹ̀sẹ̀ fẹ́ wọ sùkúl, ṣé wọ́n sì gbà wọ́n ní à ó lè foyún lọ sí sùkúl. À mi bá dá ilé tèmi bá ń wò ó tèmi títí títí tí àfi bó ṣe wá yá, ọmọ yẹn bímọ, bó ṣe gbogbo rẹ̀, ó sì ẹ̀ pè mí, ó ní pé ẹ̀yìn Tọ́pẹ́ bímọ o, kí n wá lọ ya ibẹ̀ sí mímọ́. Mo sì lọ síbẹ̀, mo sì lọ ya ilé yẹn. Nígbà mo délé ilé yẹn, mo gbàdúrà sí ilé, mo ní à, ilé yìí, mo ní èmi rí mọ̀lẹ́ bẹ́ẹ̀, kò sí kankan bẹ̀. Mo dá ikẹ́ ń bẹ̀, kálukú lọ ilé rẹ̀. Àbí bó ṣe dinú àwẹ̀ ọdún tó lọ lẹ́ bá dé nínú oṣù kejì ọdún yìí náà, nínú oṣù kejì lẹ́ bá ṣe dé nìyẹn, lẹ́ bá ní ara tó pé ọ̀yà ẹ̀ tí ẹ̀ pè mí tẹ́ ẹ fi ń bọ̀. Wọ́n ní mi sáré sọ pé káà mọ́ pè ní pè mí ní káà lọ rú bá mi ní ilé tó nígbà tí ìdílé mo ní àṣẹ nǹkan bá ṣe nǹkan báyìí, ẹ fún ìyá Tọ́pẹ́ lówó kọ́ lọ ra àwọn tá a máa lò wá. Ìyá Tọ́pẹ́ ní rárá, pé kí n sọ iye tí yọ̀bà náà wà ní bí kọ́ àwọn kí n lọ rà fún ara mi. Mo dẹ̀ sọ iye tí ọ̀nà wọn adẹ̀jọ́ lọ sódò ìjọ yẹn náà ní sí náà mo fi ṣe àwọn sẹ́yìn kẹ́ pé mo ṣe lẹ́yìn wọn gbogbo ẹ̀yìn rẹ̀ èyàn dẹ̀ lọ báwọn tọ́jọ́ sọ pé gbọ̀nà bí mo fẹ́ gbà yọ sóhun pé owó kan ẹ̀ mo yá lọ́wọ́ òun, ọmọ mi ni wọ́n gba 419 gba 500,000 wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Kì í sì sóhun nìkan mo dẹnu kọ ní ṣọ́ọ̀ṣì bó ṣe wà yìí, ìṣòro nìkan mo dẹnu kọ, mo dẹnu gbà lọ́wọ́ ẹlòmíì. Ó fi wá pé mo fẹ́ gbà yọ sí òun nù, kò sí kankan láàrin rẹ̀. Èmi nìkan kọ́ mo sì tọ́jú ọmọ. Ó ti kà fún yín ní ìsìn pé lórí òkè alákejì wọ́n tọ́jú ọmọ, CAC náà tọ́jú ọmọ, gbogbo bàbá lẹ́sà náà tọ́jú ọmọ, ibòmíì náà lọ náà tó tọ́jú ọmọ. So bẹ́ẹ̀ tọ́jú ọmọ káàkiri káàkiri nìyẹn. Tèmi ò jù báyẹn lọ.
Ṣé lódodo wọ́n lè sọ pé ẹ iná rí i àbí wọ́n ẹlẹ́mìí, bóyá ẹlẹ́mìí ló sọ àbí?
Ẹ ní ọ̀rẹ́ wọn ní olókùn mẹ́ta.
Ṣọ́ọ̀ṣì ibi tí ọ̀rẹ́ mi tó gòkè ẹ̀mí rẹ̀ tó gòkè ẹ̀mí ló sọ fún un, ló gba kẹ́sì lọ́wọ́ mi, ló sọ fún wípé.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín àbí? Ta
Wọ́n sọ bẹ́ẹ̀ fún òòyà rẹ̀ wípé.
Tẹ́jọ́ ẹ̀yin náà dẹ̀ wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀.
Kí ni wọ́n sọ?
Ohun tó sọ náà ni wọ́n sọ wípé ọkọ rẹ̀ ló lò.
Ní tí wọ́n sọ nù.
Tẹ́ni yẹn sọ nìyẹn.
Ta lọ́kọ rẹ̀?
Àwọn dádì yìí ni ọkọ wọn.
Àbáyé. Ok, ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ẹ ra sà.
Ẹ sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú sà.
Yes sà. Orúkọ yín sà?
Orúkọ mi ni Ọláyínká Abíọ́dún Ojúọlá.
Ẹ bá ń gbẹnu sí i díẹ̀.
Yes sà.
Ẹ ṣeun. Ọmọ bo ni?
Ọmọ Ìlọ́ra.
Ìlọ́ra, ṣùgbọ́n Ìbàdàn lẹ́ ń gbé.
Náà bí mi sí.
Ibẹ̀ gan ló bí yín sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ibẹ̀ ni iṣẹ́ yín wà.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ lẹ ti ń lo ìgbésí ayé yín.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
I'm an entrepreneur.
Okay. Yeah. Ìyàwó mẹ́rin lẹ fẹ́?
Presently, I have two.
Two.
Yes.
Mélòó ló ti lọ?
Tí mo fẹ́ rí àbí tí mo fẹ́?
No, ẹ mọ̀ pé ṣe bóyá girlfriend o.
I have two.
Tí mélòó ni ìyàwó tó ti lọ?
One.
One, okay. Ṣé one tó lọ yẹn náà ṣó bímọ?
No.
Two yẹn náà?
The other two.
ṣé ara Ara ẹ̀ náà ilé náà?
Yes.
Ok, ìyẹn ni Taiwo àbí?
No. Islamiyat.
Islamiyat àti?
Àti Ọláìtàn.
Ọláìtàn. Ọláìtàn yẹn ni first one.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ tó fẹ́ Islamiyat.
Bẹ́ẹ̀ni.
Yeah. Ẹ̀gbọ́n tó sọ.
Mo gbọ́.
Mo fẹ́ jẹ́ kẹ́ fèsì ni o.
Abẹ́ẹ̀ni, ó dà bẹ́ẹ̀. Nǹkan yóò ní bàjẹ́.
Àmín àti tìyín náà.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Ọ̀rọ̀ tí ẹnìkan kan gbogbo àwa táwa níbí tá a mọ̀ wọn ò ní lọ mọ́ wa lẹ́sẹ̀.
Àmín Jésù.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àgídìgbò lọ̀rọ̀ yìí wá. Inú mi dùn. Ìyá ẹ̀ ni ò ní sùúrù. Àìní sùúrù ni.
Gbogbo ìgbà mo dẹ̀ máa ń sọ fún wọn, ẹ ní sùúrù. Èmi rí èmi ẹ nǹkan kan dá mi lójú, mo jù wọ́n lọ lọ́jọ́ orí, èmi ní ìrírí.
Ṣé ìyá yìí?
Bẹ́ẹ̀ ni, ilé olórogún náà ti bí mi. Gbogbo nǹkan láyé sùúrù ló gbà. Èmi ti rò pé bọ́n ṣe sọ̀rọ̀ lánàá ni wọ́n á tún ṣe sọ lónìí.
Tàná lé ní.
Àtàná lé, ṣùgbọ́n inú mi dùn bọ́n ṣe sọ̀rọ̀ yìí pé kò jù bẹ́ẹ̀ lọ, kò dùn dénú náà o, ṣùgbọ́n bọ́n ṣe ọ̀rá sọ yìí, inú mi dùn. Mo ti rí progress already nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Tí wọ́n sọ yìí.
Bẹ́ẹ̀ ni, mo ti rí progress in the relationship, nínú àjọṣepọ̀ wa. Gbogbo ọ̀rọ̀ kan léèyàn ń sọ láfẹ́fẹ́. Wọ́n ní ta bá ń jà bíi kakúkọ́. Nígbà tá à ń sọ̀rọ̀ lánàá, mo èmi gan ṣẹ́ ẹnu kù. Téèyàn bá fàṣírí síyàn lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ léèyàn ń sọ. Nígbà máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọmọ yìí mo kọ́kọ́ ń bẹ̀, mo ní má bínú o, má bínú o, pé ọ̀rọ̀ tó fi pamọ́ sí mi lọ́wọ́, má bínú tí n bá sọ lára ẹ̀ o.
Sọ o.
Now, ibi tí mo ti ní ìyá yìí ò ní sùúrù ni pé nígbà tí ọ̀rọ̀ yìí máa bẹ̀rẹ̀, torí nígbà tí inú ilé ibi tọ́mọ yìí ń gbé, gbogbo alájọ ń sùn bẹ̀, àjọ ń se oúnjẹ tá a jọ ń jẹ. Ìjà ló dé tó rìn dòwe, ìjà ló dé tó rìn dòwe. Èmi ò dẹ̀ ní fọ aṣọ ọ̀dọ̀tí tiyín níta, èmi ì ṣerú ẹ̀. A lè níjà yóò ní parí kó parí. Mo máa ń sọ fún wọn, ojú wo la máa fi máa wòra wa? Kí n wá wá ní mo wá kí yín lé, kẹ́ ẹ sóúnjẹ kí n má lè jẹ, kí n má jẹ́rìí yín, kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó pa wá pọ̀ kò lè tú wa ká mọ́, ọmọ ti wọ̀ ọ́. Nǹkan tẹ́ ẹ̀ wá gbọ́ rí òní lẹ̀ ẹ́ gbọ́. Nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ̀ gbọ́ lónìí. Iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín.
Wàláì, gbogbo yín, nǹkan yín tó mí àti tí ó mí, ọwọ́ bàjẹ́ ò ní wọ̀.
Àmín.
Now, ẹ jẹ́ mú ọ̀rọ̀ ẹ̀ láti bí nígbà mo ní wọn mọ bọ́rọ̀ sí jẹ́. Nǹkan kan ló tì mí pé mo ní ìdí ìyàwó. Ẹnìkan mo ti ń fẹ́ tẹ́lẹ̀, mo ti rán UI tán. Èmi ti rí pé ìrìn ẹsẹ̀ ò mọ́, ṣùgbọ́n èèyàn ò lè rìn kó rí má mì. Mò ń gbójú pé ọmọ ṣe wọ àtìgbà tó kúrò lọ́dọ̀ mi, she was 32 years.
Ṣe kẹ́ tó rán school?
No, she was 24.
24 lẹ ti pàdé ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Lẹ ti ń rán school?
Bẹ́ẹ̀ ni. No, mi kò tí ì lọ school Èmi mo mú lọ ṣe WAEC lẹ́kọ̀ọ́ tó fi ra admission UI tí mo dẹ̀, Ọlọ́run ló ràn, kì í ṣe mi.
Kò tí ì lọ school gbà yẹn. Ọlọ́run lò yín fún un.
Ọlọ́run lò mí. Now.
Òun lẹ kọ́kọ́ fẹ́?
Òun ní kejì.
Òun ní kejì, ok.
Now.
Ok, Ọláìtàn ni first.
Bẹ́ẹ̀ ni.
Kí ló kọ kejì yẹn ti wá lọ ní tiẹ̀?
Ó ti lọ, ó sá lọ ni.
Kí lórúkọ ẹ̀?
Táyé.
Táíwò.
Ó ní èmi ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́, èmi ò gbọ́rọ̀ yìí rí, ẹnu wọn ni mo ti gbọ́ pé ẹni tó ń pè ní ìyá olóúnjẹ tá à ń sọ lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì wa yìí, pé òun lòun ṣépè fún. Ìgbà yẹn mo tó gbọ́ pé kò ní mú nǹkan kan kúrò nínú ilé ọ̀dọ̀ mi. Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Now, ìyẹn lọ. I'm a businessman. Mo lọ́mọ mẹ́ta, they are all girls. Mi ì ní tìtorí tèmi dá àwọn ọmọ tèmi dúró. Mi ì ní gbà kọ́ ọmọ obìnrin kó lóun fẹ́ bá mi ṣiṣẹ́. Tó bá ń bá mi ṣiṣẹ́, tó bá jẹ́ Àbújá ló má rì sí nǹkan, àbí tó mọ́kọ wálé tó ní, "Ah, daddy, ẹni tí mo fẹ́ fẹ́ ni, ìlú wo ni wọ́n wà?" Tó l'Àbújá, kí n wá ní, "Ah, mi ò gbà o, torí pé ọmọ mi ń bá mi manage company mi." That is selfishness. That is why tèmi wò pé I need another wife. Iṣẹ́ tí mò ń ṣe, ìyàwó mi ò fojú sí i. Oníṣẹ́ tiẹ̀, she's a graduate, but iṣẹ́ tailor ló ń ṣe nílé. I need somebody. Mi ì lè fẹ́ tó ti bímọ, mi ì dẹ̀ lè fàgbàlagbà. I need somebody I can train up tó máa lè mọṣẹ́ yìí. By the time tèmi bá, torí kí ló máa ń dùn yàn jù láyé? Ó parí O retire, o wà ríyàn manage investment ẹ mọ́. Kí wàá wàhálà téèyàn ṣe? Nǹkan tó prompt "I need somebody" ni ẹ ló bring about ọ̀rọ̀ Táyé, not knowing pé Táyé ò ní ulterior motive, and she was not like that. Ọmọ dáadáa ni. Gbòdì kò wọ UI, wọ́n dẹ̀ wọ́n mi, landlord wa ní area office pé à wọ́n rán obìnrin léèwé, wọ́n rán obìnrin léèwé, jẹ́ ó bímọ mẹ́ta kó tó rán, ojú ẹ̀ máa ràn kó tó bá dé school. Mi gbọ́ nǹkan tó sọ padà ṣẹlẹ̀. Níjọ́ tó máa lọ, ó sá lọ ni.
Ó parí.
Ó kù just one semester.
Tí ó fi parí.
Tó fi máa parí.
Tí ó padà lọ parí àbẹ́?
Ó parí, ó graduate lọ́dún yìí. No, last year ló graduate. I was responsible for everything in their family kó tó di pé bàbá ẹ̀ kú, kó tó di pé yẹ ẹ̀ kú. Àìníyà ló fi ìyà jẹ. Ìjọ tí ìyá ẹ̀ ti kú ni ò ti gbọ́ràn mọ́. Now, ká gẹ́ ká kọ́ ti ọ̀rọ̀ yìí kékeré, òun bá òun lọ ni mo fi mọ Islamia.
Ẹ ṣeun. Ìyẹn Tọ́pẹ́.
Tọ́pẹ́. A ní much interaction. Ó máa ń wà bí ọ́fíìsì wa. A ní much interaction.
Máa súnmọ́ mic yẹn.
A ní much interaction, but along the line, mo rí pé kò kí n báyọ̀, very gentle girl, adájókòó ẹ̀ ni. Èmi mọ̀, mò ń watch ẹ̀, mò ń watch ẹ̀. Ń bóyá mi náà, kí ni wọ́n ń ṣe? Kí ló dé tó lọ school? Ó ní à kò ságbára. Ah, ah. Mo ní ṣe education Nàìjíríà ti wá wọ́n tó yìí náà ni. Kí ni result yẹ? Ó ní result òun dà kíní kan kíní kan. Ó yá, lọ ná JAMB textbooks, kó o tún JAMB ṣe, kó o ṣe JAMB. Tẹ́mi ò mọ̀ pé ó ti ṣe JAMB kan tẹ́lẹ̀. Mo fún lówó, mo sanwó lẹ́sìn, òun lọ. Along the line ló mo wá ní àdúrà, ṣé o ti ṣe JAMB tẹ́lẹ̀? Ó bá lóun ti ṣe JAMB. Kí ló gbà? Ó ní nǹkan báyìí. Ó pé òun ti ẹ̀ ń to admission. At the end of the day, wọ́n mú ní school yẹn. We now sat down. Mo wá sọ fún Tọ́pẹ́, tí n bá ṣe rí gbogbo tán ní nǹkan ṣe yìí, nǹkan tí mò ń sọ, gbogbo ẹ̀ lọ́mọ yìí ń gbọ́. Ó respect yẹ ẹ̀ pọ̀, kò lè kojú yẹ. Ó yé gbogbo bó ṣe ń ṣe yìí, gbogbo nǹkan tá à ń sọ ló ń gbọ́, ló dẹ̀ yé pérépéré. Now, mo wá pè, mo ní o mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí, I have a challenge and I want to bring you into that film. Ó ní kíni? Mo bá discuss. Mo ní, you see my business pé it's a very big business. I will need somebody tí àjọ máa wà ní line yìí so that tẹ́mi bá retire, you will be able to pick up. And there is no way tá a bá fẹ́ tanra wa lókù, no matter how loyal you are to somebody, kò lè dàbí ìyàwó séèyàn. Kọ́ ló má jẹ́ àṣeyàwó fẹ́. Tó bá ti mọ̀ pé òun ní stake nínú kínní, yóò manage ẹ̀ dáadáa. Èmi ti ní time tèmi set fún retirement mi, mi ò fẹ́ wàhálà. Ó ní òun á ronú pa ẹ̀. Mo ní better, lọ ronú pa ẹ̀. Nígbà ó ronú pa ẹ̀, ó padà wá bá mi. Ó ní kò sí problem. Nígbà ó tún yá, ah, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn pè mí lórí fóònù. Ó ní, "Daddy, mi ní interest." Mo ní, "There is no problem, jẹ́ ká gbójú ń bẹ̀. That will not stop your education." Àgbójú. Ó kàn yá, ló bá tún pè mí pé after bíi 2 or 3 weeks pé ọ̀rọ̀ ọjọ́ sí, ah, òun ti lọ wo, òun ti ṣiṣẹ́ lé lórí kinní kan. Ah, mo ní ṣé n ṣe pò ń ro situation ẹ o? Tọ́pẹ́, tí n bá parọ́, máa já mi o. Ṣé n ṣe situation ẹ lòun wò pé o fẹ́ lọ school by force ló mọ ẹ change mind ẹ? Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé ó ti lọ gbàdúrà sí ni. Later, ńgbà tọ́rọ̀ wọnú ara wọn, ló sọ fún mi pé òun lọ pray sí pé àgẹ̀lú táwọn dẹ̀ máa ń lọ every year. Òun gbàdúrà kan sọ́lọ́run, òun sọ fọ́lọ́run pé orí àṣepé ni kò ṣe fóun. Ìgbà tó ń dẹ̀ lọ, tún gbàdúrà sọ̀rọ̀ relationship yẹn, wọ́n ní kò ń go ahead. Mo ní, "Okay, there is no problem." Ń bọ̀ lọ́wọ́n á ṣe, wọ́n fún admission. Ó lọ gbà ṣe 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 ìwọ̀nba tí daddy ẹ̀ rí fi sílẹ̀, Ó sọ fún mi, ó ní bóyá 100,000 sóònà kó lẹ̀ pé bẹ́ẹ̀ làwọn ti ra fóònù kan gbà. Gbogbo nǹkan tẹ̀ ṣe lọ́ọ́ ra yìí, gbogbo ẹ̀ ló wà. Àṣà ó ṣà wọ school. Kó tó wọ school, ó ti lóyún.
Ta ló fún lóyún?
Èmi ni. Along the line, nígbà tó yá, mo
Ọmọ ọdún mélòó nígbà yẹn?
20 years.
20 years. Ọmọ ọdún mélòó lẹ́yìn sá?
Nígbà yẹn, 50. Now, nígbà tó yá, ó ní mummy òun pè òun pé wọ́n sọ nǹkan báyìí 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 ní church. Mo ní, "It's time for you to tell her now, come back." Ó wá láti school, ó sọ fún mummy ẹ̀. Àṣà mummy ẹ̀ láwọn ọmọ báwọn àṣẹ sọ ògbó yẹn, gbogbo yẹn tán sọ bó ṣe rí nìyẹn. At the end of the day, daddy ẹ̀ gbọ́, wọ́n ní ká yọjú àdẹ lọ ibẹ̀. Mọ́mọ́ rẹ̀ mi kan dání àlọ́. Ẹ jẹ́ ká kọ́ ti gbogbo yẹn, gbogbo bá a ṣe lọ́dọ̀ daddy ẹ̀ tán sọ bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun.
Now, along the line, mo sọ̀rọ̀ kan síwájú, mo ní aṣọ wa tó dọ̀tí, ẹ má jẹ́ àfọ̀ ń ta, ẹ má jẹ́ ká fọ̀.
Ẹ wulẹ̀ ti fọ báyìí.
Àti ìfọ̀.
Ẹ ti fọ.
Àti ìfọ̀, ẹ jẹ́ àfi ilẹ̀. Aṣọ tó dọ̀tí pọ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ àfọ̀ ń ta.
Ẹ má fọ tán.
Nǹkan má fọ̀ tán. Ẹ má jẹ́ àfọ̀ tán. Tá a bá ro tẹnì kankan, ẹ jẹ́ ká ro tọmọ tó bí. Ẹ jẹ́ àrò àmọ́ nǹkan tí ó dáa. Wọ́n ń pè yẹn lókìkí, ojú lásán lẹ pé ni àwọn tó pe ẹni tó ní ilé iṣẹ́ lókìkí.
Ohun tó jú rí ni.
Ó yé wọn ṣáà mọ ibi tó ní ẹnì kankan wa náà ń lọ ní ibi ayọ̀ la lọ o. At the end of the day, ọmọ yìí ń face àwọn challenges kan. She now told me.
Irú àwọn challenges wo?
Very good. Ó ní she is from a broken home, pé daddy òun àti mummy òun wọn agree. Mo ní kò tí ì kàn yẹn, ìwọ ní sùúrù, èmi mọ bí èmi ṣe máa ń ṣètò gbogbo orú nǹkan báyìí, ìwọ ṣáà ní sùúrù. Everything ṣáà ń lọ, ń lọ, ń lọ, ń lọ, ń lọ, ń lọ. Nígbà mummy ẹ̀ mọ̀, wọ́n ní àwọn ò fẹ́ kí family àwọn bàbá ẹ̀ kan tí mọ̀ ẹ́ pé lóyún. Mo ní it's good. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú oyún, èèyàn ní ìdá tí wà very careful, kó má di pé èmi á yarí, nǹkan mi à lọ ṣẹlẹ̀, à ń ṣe bá a sọ fún yín, ẹ̀yin lẹ́ gbọ́. Èmi náà ká sára mò ń ra ń wò. Nígbò ya ló di ẹ, wọ́n ní wọ́n á di ẹrù ẹgbẹ́ fún wọ́n ní wọ́n á ṣe kinní kan, gbogbo nǹkan tó ń sọ pátápátá, there is no problem. Kò sí ìtàn ṣe nípasẹ̀ mi, gbogbo ẹ̀ pátápátá side mummy ẹ̀ náà ló ti wá. Pẹ̀lú gbogbo ẹ̀ náà bá a ṣe ṣe operation náà, lọ́mọ ẹ̀ padà fi bímọ. Now, ó bímọ tán, time yẹn ló máa ṣe ìgbà tó lóyún yẹn, ó máa ṣe SIWES. Mo wá ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wo wàá tiẹ̀ ráyè, wàá farabalẹ̀. Nígbà tó parí exam tó padà wá, tọrọjọ́ 7 ọmọ ẹ̀ pọ́jọ́ keje ni mo gbé wọn padà sí school. Ó lé exam láti jọ Tuesday. Mo ní ẹ jẹ́ kó tètè lọ Sunday, kó sinmi, kó fi bẹ̀rẹ̀ exam ní Tuesday. A bá lọ. Nígbà wọn parí exam, SIWES bẹ̀rẹ̀, ó padà wá Ìbàdàn. Mo ní òsì problem àárín ni o, ìwọ tó ṣe bímọ, o ò lè attend SIWES o. Course tó ṣe ò tiẹ̀ lè, science tech or so, lab tech ló ṣe, you can ò lè lọ́ máa fa chemicals mú dẹ̀ ibi tán bá ti máa gbà ẹ̀wọ̀n lè gbà kó máa gbọ́mọ wá. Wọ́n ṣáà ní oníbàṣe ṣe, wọ́n ṣáà bá rìn sí ní school, ó parí ẹ̀. Ọmọ tó ṣẹ̀ bímọ, number one, ẹ̀yin tẹ́ jẹ́ mummy ẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ kí wọ́n mọ̀ rìn àjò ẹ̀ ní family ibi tán ti bí. Mo ní there is no problem. Ọmọ tó ṣẹ̀ bímọ tó yẹ kó máa ṣe SIWES lọ́wọ́, ọmọ yìí ò dá kan mọ̀, inú ilé ni ó jókòó sí. Mo dẹ̀ sọ fún, mo ní ṣé o mọ̀ pé ẹni tí mò ń fẹ́ tẹ́lẹ̀ tó sá lọ, àdúgbò yìí náà ni ó ń gbé? You need to be careful. Débi pé ordinary nǹkan ₦10 àìrà ládùúgbò bẹ̀, anything tá a bá need, ọjà la máa ti lọ rà. All of a sudden, ó bá di bíi late last year stroke January, February, mo ti wá notice ẹ̀pọ̀ ọmọ yìí ń ronú. Ah, what could be happening? Màá béèrè, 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 a ní òsì nǹkan kan. Màá béèrè, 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 a ní òsì nǹkan. Bó ṣe wà yìí, kò lè béèrè ₦1 lọ́wọ́ yẹn. Gbogbo nǹkan la máa ń nílé. Ńgbà mo yín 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 yín, kò ní sọ̀rọ̀ sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún mi. Ńgbò ya ló làwọn fún mi.
Pé ọ̀rọ̀ daddy òun àti mummy òun bó ṣe ń lọ kò tẹ́ òun lọ́rùn. Mo ní ìwọ jẹ́ kára tiẹ̀ le ná. Meanwhile, yíyọjú sílé àyọjú sílé, ó send message kan sí mi. Gbogbo ṣẹ́ni gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ pápátá ló wà recorded lórí fóònù o. Tí mummy yẹn sọ pé mò ń track fóònù ẹ̀, báwo lẹ́yìn ṣe máa track fóònù èèyàn? Anything tó bá ń lọ fún rẹ̀ ló máa send ẹ̀ sí mi pé "Ah, àwọn àti lágbájá sọ̀rọ̀ báyìí o." Níjọ́ tó bá ẹ̀gbọ́n daddy ẹ̀ sọ̀rọ̀, ó send ẹ̀ sí mi. Àwọn wá ń sọ lórí fóònù pé ah, tó o bá ti parí ND ẹ o, ọkọ ẹ kó wá yọjú sí ilé o. Níjọ́ ta dẹ̀ lórí daddy ẹ̀, daddy ẹ̀ sọ pé ah, ẹ yọjú sí bàbá rẹ̀ gangan. Mo ní, "Ah, èwo tún bàbá ìyẹn Aláàjì?" Mo ní kò sí problem, kó ṣàparí school. Ẹni tó jẹ́gbọ́n bàbá ẹ̀ náà, nǹkan tán sọ náà nìyẹn. I have it, it's on my phone, ló send ẹ̀ sí mi. Àṣà ń bọ̀rọ̀ lọ. Nígbò ya, mo ní má ronú anything, gbogbo nǹkan tó sọ fún mi will be taken care of. Mo ní tọkùnrin àti obìnrin bá ń jà, ìyẹn daddy àti mummy ẹ̀, mo ní sọ rí, two things may be responsible. Number one is financial status. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó ni mo ń dájà lẹ̀. Mo yẹ sọ́ba owó ojú mi, mo ní nǹkan tó máa ń dájà lẹ̀ nìyẹn, tí ọkọ ò bá fi owó lẹ̀ fún ìyàwó, gbogbo àwọn nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn. Mo dẹ̀ sọ fún òun ọ̀rọ̀ tẹ́ ẹ̀gbọ́n rí tí mò ń sọ fún yín, òun ló jókòó ìkó máa dáhùn. Mo ní orí pé business dull these days, I will set up your mom to go back into business. Bẹ́ẹ̀ ẹ ní sùúrù fún mi. Ṣùgbọ́n òwe lèmi máa fi ń pa fáwọn every time ẹ̀, mummy, ẹ ní sùúrù sẹ́ ẹ̀, mò ń sọ fún yín, ẹ ní sùúrù. Màmá sọ fóun, fọkàn ẹ balẹ̀. Èmi ń sọ fún mummy kan ní sùúrù, alóhùn ti gbọ́. Ńgbò ya ẹ mummy òun owó kìíní kan. Mo ní you have money in your account, tó o bá fẹ́ fún wọn lówó, give it to her, màá reimburse ẹ padà. O lábúrò tí wọ́n máa tọ́jú, ó ní everything. Gbogbo ọ̀rọ̀ yẹn ṣáà lọ báyẹn. Along the line, mo rí pé ah, ọmọ yìí ò mo á sọ fún mi ní dúró ná, you need to stop thinking. Mo lọ jí bá school jọ yẹn ni, ṣé o kó sọ́wọ́ àwọn cult ni àbóhùn fẹ́ nìkan school?
School bo ló wà?
Ẹ̀sà Òkè.
Ẹ wá lọ láti Ìbàdàn.
Àbájá lílọ yẹn, àmì máa ń lọ ṣeré ni, kò jìnnà lójú tèmi. Now mo ní ṣé ìṣe pò ń fẹ́ nìkan school tán intimidate ẹ? Èmi kájú ẹ o, màá wọ ọ́fíìsì rector yín lọ sìn. Ah, ó ní kò sí nǹkan tó jọ, òun ò fẹ́ ní kankan kinní kan kinní kan. Ah, mo ní well, kò sí problem. Along the line lọ́ba ní ẹ wọ́n á ṣe iṣẹ́ fún un, kò sí problem, whatever you want to do, there is no problem. Ìjọ mummy ẹ̀ máa wá mú un ní school ní ilé wọn làwọn fẹ́ kó wá lo bí ọjọ́ 3 lọ́dọ̀ àwọn. Mo ní there is no problem. Èmi ọ̀dọ̀ ẹ̀dẹ́ mo wà, ibẹ̀ mo fẹ́ sùn jọ yẹn. Bẹ̀bí mummy ẹ̀ ṣe dé, èmi ti rí pé ah, mummy ọmọ ẹ̀ ló dé yìí o. Oúnjẹ àwa méjì gan, èmi gan mo sè é, torí òun fọ́mọ ní ọyàn lọ́wọ́. Ah, jẹ́ kí èmi máa lọ, jẹ́ máa lọ ọ̀dọ̀ ìyálé, ìwà àti mummy ẹ̀ lè fẹ́ sọ̀rọ̀ lèmi fi lọ. Lílọ tèmi ń lọ, bóyá mo ti dé lájì ọ̀nà, táyà ọkọ̀ mi jò. It was around 9:30. Mo ya ọ́fíìsì, mo gbé extra tire sí, torí etí express ní kó àdìpá àwọn ọmọ yẹn wá fi ìbọn wèlé èèyàn ní etí títì before Ọlọ́run ṣògo níbẹ̀. Èmi bá lọ change tire. Mo yẹ change tire tán, mo fèsì ilé. Èmi sọ fáwọn pé mò ń bọ̀ láàárọ̀. Nígbà èmi máa jí láàárọ̀ ọjọ́ kejì, táyà tún ti jò, extra ti jò. Kí n tó ní mo parí táyà, mo ṣe ṣe ṣe, àwọn tí wọ́n ti gbọ́ ọmọ wọn ti lọ. Nígbà mo délé, kí ló ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, kíní kan kíní kan. Mo ní ó sí problem. Òun lọ ọ̀dọ̀ mummy yìí, èmi náà lọ bẹ̀. Kí ló ṣẹlẹ̀, kíní kan kíní kan. Ah. Along the line tá à ń sọ̀rọ̀ ni mummy ẹ̀ dé. Àwọn tí mo pé bí ló máa wà, kíní kan kíní kan kíní kan kíní kan. Wọ́n ṣàbàwá dá sọ̀rọ̀ yẹn, àparí ẹ̀ ǹjọ́ yẹn. Mo sì gbé wọn, mo gbé òun náà.
Àtọ̀rẹ́ mi tọ́lá wà pilẹ̀ ní travel jọ yẹn, mo wá lọ já wọn síbi tí wọ́n gbé ọmọ pamọ́ sí, ìyẹn baby ẹ̀ lọ́dọ̀ ẹ̀gbọ́n tiẹ̀. Mo lọ já wọn bẹ̀. Àbágbójú ẹ wà lórí òkè, ẹ sọ fún mi pé ah, wọ́n ní fúnra ẹ̀ náà ló send message message yẹn ẹ mo àti mo ti fẹ́ parí ẹ̀.
Ẹgbẹ́nu sí mic yẹn kẹ́ Ẹ ṣeun.
Message yẹn ó wà lórí fóònù mi dìsìn. Ó send message mi, ó ní à wọ́n náà fẹ́ ṣiṣẹ́ fóònù lórí òkè o, kìnnì kan kìnnì kan o, pé àmọ́ olówó wà lákàntì ẹ̀ náà, olówó yẹn ọ̀ka èló ló ní kí n send sí? Ó dà pé ó ní 25 or so. Èmi kàn send 30,000 sí ni. Nígbà tí wọ́n níjọba yìí láwọn àdé, níjọ́ tán láwọn àdé, mo pè wọ́n, alpha mọ́mí ẹ̀ láwọn ò tí ì dé, wọ́n dẹ̀ ti dé fúnra wọn náà lọ sọ fún mi. Níjọ́ tí wọ́n wá padà sọ fún mi pé àwọn ti dé, èmi lọ bẹ̀. Lílọ tẹ̀mí lọ, ìta ni mo bá òun tó lọ dalẹ̀ nù, mo kàn tẹ̀lé ni àbáwọlé. Ah, so ibi tá a ṣáà ti ń sọ̀rọ̀, báwo ni kinní kan kinní kan, ó wá rẹ́rìn. Ah, mo ní that's good. Ẹ̀rín ẹ̀ tiẹ̀ ti padà. Mọ́mí ẹ̀ padà accuse mi lórí statement yẹn pé ńgbà tèmi ti sọ̀rọ̀ yẹn ni ara ọmọ ti tún yá. Along the line, ó tún di pé a tún ń lọ orí òkè kan, a tún ń lọ church kan, a tún ń lọ ibì kan. As God will have it, God gave me that knowledge pé look o, whatever ibi tán bá láwọn ń lọ, jẹ́ kán máa lọ o, be in support o. Ìdí orí òkè tó wá ga jù lẹ́yìn ìgbà tí wọ́n lọ CAC, mo wà ń bẹ̀ ǹjọ́ náà. Bàbá yẹn ní ẹni tí obìnrin tó ń ta ọmọ ẹ̀, tó ń ta ọmọ ẹ̀ lọ́fà wèrè, wọ́n sọ pé ọkọ ẹ̀ o. Bàbá yẹn ṣáà ní ká lọ orí òkè Arákejì. Adórí òkè Arákejì, wọ́n ní à wọ́n pray níbẹ̀ náà, wọ́n sọ pọ̀ kọ ẹ o. Akúrò ńbẹ̀, àfi wọn, èmi fi wọn lẹ̀ sórí òkè, mo fún wọn lówó kinní kan lálẹ́ ọjọ́ yẹn. A fi akúrò ní ìlú yẹn ní to 7. Ọkọ̀ mi wọ gbóúnjọ yẹn, Ọlọ́run ló yọ mí. Òun lára nǹkan tó ń dùn mí bí ọ̀rọ̀ pé ká níjọ́ tọkọ̀ wọgbó, ọkọ̀ somersault lálẹ́ ni. The funniest part ní pé mọ́tò kankan ò wá tá a wá ti pa í síbẹ̀, wọ́n á ti gbàgbé olúwẹ̀ by now. Ṣùgbọ́n Ọlọ́run ìṣọba ká àgbéra. Njọ́ tí wọ́n ní wọ́n ti ṣe tán lórí òkè, bẹ́ẹ̀ mi ṣe ń wọnú orí òkè Arákejì, pásítọ̀ yẹn lèmi kọ́kọ́ rí. Mo ní, "Pásítọ̀, mo ti dé." Wọ́n lẹ́ wọ́n sọ pé ká wá gbé àwọn. Wọ́n ní ẹ̀ mo bá ní, à ṣé ẹ ní pray fún wa ni? Ó ní kò sí problem. Ó ní ká má worry, ó ní ká máa lọ. Bẹ́ẹ̀ mi ṣe rí àwọn, ní nǹkan báyìí ní pásítọ̀ sọ o. Nọ́mbà pásítọ̀ yẹn wà lọ́wọ́ mi, a lè pè. Nǹkan báyìí ní pásítọ̀ yẹn sọ o, kìnnìkan kìnnìkan. Àṣà padà wà bàdàn. Nígbò ya, ká tún gé ọmọ yẹn padà sí school, ká gé dáadáa, ó padà sí school, òun àti mọ́mì ẹ̀. Mo kàn wà ní ilé ńjọ́ kan ní mọ́mì ẹ̀ ni wọ́n bá pè mí pé ẹ lecturer àwọn kan, wọ́n sọ pé kinní kan, wọ́n júwe orí òkè. Ah, mo ní nǹkan kan ò ṣe ọmọ yìí náà ńgbà tá a gbé lọ school, orí òkè titun wá jẹ́ again, orí òkè titun wá jẹ́. Kò sí tán bá ti ná lọ bì kan, tán bá yìí dé, nǹkan kan ò ní ṣọmọ mọ́. Orí òkè titun wá jẹ́, orí òkè wo lẹ̀ ń lọ? Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń lọ orí òkè, ẹ yọ ọwọ́ tèmi kúrò ń bẹ́ o, yọ àwọn yọ òun o. Agbójú bí ọ̀rọ̀ yẹn kò ju ọ̀sẹ̀ kan lọ, wọ́n kàn pè mí ní àwọn ti wà lórí òkè. Ah, ẹ ti wà lórí òkè? Wọ́n nìyẹn pé báwọn ṣe débẹ̀, nǹkan táwọn kọ́ sọ fáwọn lọ́ọ̀kan báwọn ṣe ń wọbẹ̀ ní pé, ah, ẹ lọ pe bàbá ọmọ yìí wá, pé bàbá ọmọ yìí ló wà ń di ọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn ó wà recorded, bọ́n ṣe ń sọ fún mi lórí phone conversation.
Ọ̀ndà.
Ó wà bí mo lè play ẹ̀ fún yín.
Ẹ kí lẹ sọ? Ẹ gbẹnu sí mic yẹn.
Nǹkan tí wọ́n ló àwọn pè mí pé wọ́n sọ fáwọn lórí òkè.
Ṣé ó sì wà, ẹ record ẹ̀?
Òun mo record ẹ̀.
Ṣé láti bẹ̀rẹ̀ náà ni àbí?
Ẹ play ẹ̀ báyẹn.
Ẹ̀hẹ́n, ẹ má worry, ẹ má worry, gbogbo ayé ni ó gbọ́ tẹ. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ó yá, Túndé, bá mi ṣe ní tí mo ní ṣe.
Ìmọ̀ràn ọdún kan àbọ̀ 2. Nígbà àwọn tó wọ́n ní ìrìn àjò tó wà lára rẹ̀ pé kì í ṣe ìmọ̀ràn ọdún kan àbọ̀ 2. Nígbà àwọn tó ti rí òògùn rẹ̀ láti ilé bàbá rẹ̀ tó ti ń yé owó sẹ́yìn, ó jẹ́ ọmọ tó mọ̀wé. Nígbà tí tó stage kan, nǹkan yẹn ò fẹ́ yé mọ́, wípé iṣẹ́ yẹn ó ti wà nínú ara rẹ̀ láti bí ọmọ ọdún 12.
Kò sí wàhálà.
Ó wà lẹ́yìn wọn sọ pé ok, ṣé àwọn family ẹ̀ mo wá fẹ́ lọ bá ń ṣètò kán ràn mí lọ́wọ́.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó kẹnu díẹ̀.
Ká sì lè yanjú wọn ní ẹni a bá tìràn mọ́ kò lè dákẹ́, tó bá dákẹ́ yóò jẹ̀bi. Òun la fi farabalẹ̀ láti jẹ́ pé kóníkálukú ó sọ ohun tí ó kàn án ọ̀rọ̀ yìí. Ṣé rí ẹ̀kọ́ pọ̀ nínú ètò tí à ń gbọ́ yìí? Ẹ̀kọ́ pọ̀. Bó ṣe kọ́ ìyá yìí lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá yìí náà lẹ́kọ̀ọ́. Lọ́pọ̀lọpọ̀ ẹni tó dàbí ìyá yìí náà wọ́n pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dàbí bàbá yìí náà wọ́n pọ̀. Oníkálukú ó máa mú tiẹ̀ ń bẹ̀, yóò máa mú tiẹ̀ ń bẹ̀. À ń bọ̀ o, ẹ jẹ́ kí a gbọ́ ohun tí wọ́n tún jọ sọ lórí fóònù.
Bẹ́ẹ̀ni, débi wípé ìgbà tí wọ́n kọ́kọ́ rí wa gan, bàbá ẹ̀ náà bí mi léèrè pé bàbá ẹ̀ dà. Ìgbà tá a dédé, wọ́n ní bàbá ẹ̀ dà, mo ní bàbá ẹ̀ wà. Ìgbà tí mo ti pé ọ̀rẹ́ ẹ̀ tí mo ṣàlàyé, ó ní ẹ gbogbo ibi tẹ́mi bá ti lọ lọ́nà òun lọ bí ọlọ́sùn. Ṣé ọ̀rọ̀ sùn ní nǹkan tó wà nílẹ̀ yìí? Ọ̀rọ̀ sùn nǹkan ní nǹkan tó wà nílẹ̀ yìí. Ó níbi tó gbà lọ́wọ́ wọn bẹ̀, owó tí wọ́n lè nà ní ilé, ó níbi tó lọ dà sí lẹ́ẹ̀dẹ̀. So mo ti lọ bá mọ́níjà àwọn tó wá bá mi sùn pé tí wọ́n bá ti jí, mo má ti wà lọ́dọ̀ wọn fún ẹ lè jọ sọ̀rọ̀.
Nígbà tó
Tí ìdí tí mo fi tí a fi mú yẹn wá, nígbà tí màmá fẹ́ parí ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé gbogbo ibi táwọn ń lọ, bàbá yìí ni wọ́n ń tọ́ka sí pé ó lo ọmọ, àbí ń tẹ̀sọ́kọ́nù?
Bẹ́ẹ̀ ni.
Now, màmá wòlíì, wọ́n sọ wípé àwọn náà wà ń bì kan tẹ́lẹ̀mí ti jíṣẹ́ tí wọ́n sọ wípé ọkọ rẹ̀ ló lò ó. Àmọ́ nínú ọ̀rọ̀ tá a gbọ́ yìí, ìgbà tí màmá tí wọ́n ń fún Mr. Abbey lábọ̀ ni wọ́n sọ pé níbi táwọn dé o, wọ́n ní wọ́n ti fi nǹkan yẹn sí ọmọ yìí látọmọ ọdún 12 nílé bàbá rẹ̀, torí pé wọ́n ti rí ògo rẹ̀. Wọ́n tún débò míì, bóyá bẹ̀rẹ̀ náà dẹ̀ ni tí wọ́n sọ wípé bọ́jọ́ kọ́ débẹ̀ gbàùn, wọ́n ní bàbá ọmọ yìí dà.
Ibẹ̀ yẹn náà
Ṣé ẹ̀ ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn dáadáa?
Yes.
Ẹ tẹ̀síwájú.
Now, wọ́n bá ní ọ̀rọ̀ wá dọ̀rọ̀ owó, pé bàbá orí òkè ní bóyá 450 or so náà pé làwọn máa gbà láti fi ṣiṣẹ́ fún ọmọ yẹn tí gbogbo ogun ayé àfi ṣẹ́. Èmi wá ní 450,000. Kí ló le tó yìí? Kíní kan níbi kíní tẹ play last yẹn ni mo wá sọ fún wọn. Mo ní wọ́n á ní táwọn bá ti rí bàbá yẹn o, àwọn àgbéfòun fún kájọ sọ̀rọ̀. Mo ní bàbá tèmi ò rí rí, ẹ̀yin lẹ wà ń bẹ̀, àbíamọ ni yín, ẹ̀yin ni kẹ́ ẹ lọ bá wọn sọ̀rọ̀ ibi ẹ bá jọ sọ sí. Wọ́n ṣáà ní wọ́n sọ sọ sọ, wọ́n sọ sí 350. Mo ní bisimilayi, kò sí problem, agbára Ọlọ́run á ká. Ńgbò ya, èmi lọ sórí òkè. Ńgbò tí dípò wọn dúró dowó, daddy ẹ̀ wá pè mí. Very good, mo rántí daddy ọmọ ẹ̀ wá pè mí pé, "Ah, bàbá alágbájá, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọ yìí báyìí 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 kíní kan?" Ah, mo ní ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, daddy, ṣe rí nǹkan ṣe àpé mi ò débi tí wọ́n ti sọ̀rọ̀. Nǹkan tó bá ti involve obìnrin, àwọn ọkùnrin gbọ́dọ̀ wà careful. Ẹ jẹ́ kémi àti yín fojú kanra, kó má di pé wọ́n á máa ṣe ẹ̀wà tí ò jiná jẹ fún wa o. Labájọ agree pé èmi ní eré abitẹ́yìn ń gbé lẹ́kọ̀ọ́, èmi ò mọ̀ ọ̀nà ọbẹ̀ dáadáa, kí a má lọ kó sọ́wọ́ lásìmá. Èmi àgbéra ń bàdàn, màmá àbọ̀ ń bá gà, ẹ̀yin ẹ gbéra lọ́hùn, ká pàdé. Tá a bá ti pàdé, ká jọ discuss on the way forward. Kí ni plan tèmi ni pé tá a bá ti ríra, daddy, ẹ̀jẹ̀ àjọ dórí òkè yẹn. Then as baálé inú ilé, kò ní jẹ́ pé èmi nìkan ni màá kàn kówó yẹn lẹ̀, á jọ búra wa láṣìírí. Daddy o, ẹ̀yin náà gba 150 sọ́wọ́. Tá a bá dọ̀hún, tá a bá negotiate, ẹ̀yin náà sọ pé, "Ah, nǹkan tẹ́yin náà fi lẹ̀ rè," kò ní sí fojú ti ẹ̀yin Ìyẹn bàbá ẹ̀.
Ìyẹn bàbá rẹ̀.
Èmi alẹ́ mi support yòókù.
Ẹ̀yin lẹ kó fún wọn.
Pé èmi á kó fún wọn. That was the plan. Wọ́n bá ní à time ti lọ, ká jẹ́ kó dijọ́ kejì. Gbogbo ẹ̀ wà recorded, automatic record ní fóònù mi wà. Wọ́n wá ní kí n jẹ́ ó dàárọ̀ ọjọ́ kejì. Ń gbòòdì 9 lálẹ́ ọjọ́ yẹn, mo tún pè wọ́n, mo dájú iṣẹ́ ìgbàgbé ọ̀la. Wọ́n làwọn ò gbàgbé. Èmi bá sùn, mi ní tàn yín o. Àwa ti jí kúrò nìbàdàn. Èmi sọ fún wọn pé before 7 a máa débẹ̀, torí ìlú tá à ń travel lọ sí jìnnà, Iléṣà la ṣe ń lọ. Wọ́n bá láwọn ti gbọ́. Èmi àti kúrò nìbàdàn níbi 5:30.
Bá a ṣe ti kúrò láti ń pe nọ́mbà wọn, fóònù kan ring ni wọ́n gbé. A pè wọ́n tá a fi dé kò ní. A dẹ̀ lo about 1.5 hours ní bágà tá à ń pè wọ́n, wọn gbé fóònù mọ́. Ah, ah. Èmi dẹ̀ lẹ́ exam ní UI láago 3. Wọn gbọ́ báwo ni kíní ìṣe fẹ́ rí báyìí ní tá bá tiẹ̀ wá rí wọn sìn náà, tá a gbé wọn, tá a lọ Iléṣà, báwo mo ṣe fẹ́ meet up pẹ̀lú exam? Ẹni tá a jọ travel bá ní kí n jẹ́ ká máa lọ. Àtúndé tó gètè àárín, àtúndúró, àtúnpè, wọn gbé mi náà wò, ẹ jẹ́ ká gbójú bẹ́ẹ̀. Ńgbò díjọ́ kejì, bí mi ṣe fèsì orí òkè nìyẹn. Tèmi bá dẹ̀ ń pè, tí n bá ní ẹ gbé fóònù fún ìyàwó mi, wọ́n á ní kò sí nítòsí àwọn, tẹ́ ẹ bá ti ríra kíníkan kíníkan, ẹ gbé fóònù fún ẹ kíníkan kíníkan. Ńgbò ya wọn ní ojú fóònù fọ́ ṣẹ̀rí làárọ̀ ọjọ́ yẹn. Gbà tá a débẹ̀, àwọn ò mọ̀ pé mò ń bọ̀.
Ó kù ìṣẹ́jú 2.
Bẹ́ẹ̀ ni, àwọn ò mọ̀ pé mi ń bọ̀. Gbá tèmi débẹ̀, ọmọ tiẹ̀ ló kọ́kọ́ rí wa. "Ah, daddy, ẹ̀ káàbọ̀." Kí ó bá gbọ́mọ fún mi. At the end of the day, mo bá ní, "Kí ló ṣe fóònù ẹ?" Ó bá ń rẹ́rìn. Mo ní, "Kí ló ṣe fóònù ẹ?" Mo ní, "Ò fẹ́ parọ́ àbí?" Mo ní, "Fi ilẹ̀." Aṣáà discover pé nǹkan kan ò ṣe fóònù wọn, jẹ́ gbé kọ́ mi ni. Àríbàbò orí òkè, a negotiate 350 sí 320. Mo dẹ̀ san 320 yẹn s'account tiwọn. Nígbà máa fi padà lọ lọ́sẹ̀ tó tẹ̀lé, kò sí nǹkan kan tó tún ṣe ọmọ mọ́. She was doing fine, tó ń rẹ́rìn, tá a ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣàfihàn bàbá bá ní èmi làwọn máa ń dòfà fún ló jẹ́ ń padà lọ. Mo bá lọ kákọ́ tiẹ̀ ṣọ́ọ̀tì bẹ́ẹ̀. Now wọ́n àjọ lọ school, èmi àti wọ́n jọ padà wá Ìbàdàn ni. Ojoojúmọ́ lọmọ yìí ń pè mí, tá a jọ ń ṣe video call. Exam ti bẹ̀rẹ̀. Nígbà òya, mo ní, "Àbó ló ṣe ń cope bí exam?" Ó ní, "Má worry, jẹ́ ká rí àwọn lecturer." Ó ní ò nídìí. Ṣé òun réèyàn kọ́ ẹni? Ó nírọ́. Èmi bá gbójú ń bẹ̀. Bàbá orí òkè ní kán jẹ́ kọ́ ọmọ yẹn padà sílé ọkọ ẹ̀. Nígbà táwa dé Ìbàdàn, after bóyá bíi 7 days, mummy ẹ̀ bá pè mí pé àwọn ti rí ilé o, ilé táwọn rí wọn. Mo ní, "Mummy, ah, a ṣẹ̀ṣẹ̀ ná owó kan ni, màálù tó da ọ̀tàn kára, ẹ̀jẹ̀ á ní sùúrù." Àtijọ́ yẹn ni problem ti bẹ̀rẹ̀. Now, ẹni tó lọ ìlú òyìnbó, tó talé, tó tọ̀nà, tó travel out, tó débẹ̀, after a week tán dá padà. Bàbá mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ, ṣé inú rẹ̀ ó dùn? Inú ò lè dùn.
Àfiwé.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń wá mú ọmọ yìí. Ọmọ yìí sọ fún mi, ó ní kí n jọ, ó sọ fún mi, òun lójókòó kó máa já mi. Ó ní gbogbo nǹkan tó máa mú òun kúrò lọ́dọ̀ mi, kí n jọ, kí n bóun rí pé mo resist ẹ o, pé bí mummy òun ṣe lọ mú ẹ̀gbọ́n òun nílé ọkọ nìyẹn o, pé ọmọ ẹ̀ wà lóṣù 3, mummy òun lọ mú kúrò ńbẹ̀, tó fi lọ ń gbé church. Ọdún 3 nìyẹn ló ń church náà ní ìsìn, pé kí n má jẹ́ kọ́rọ̀ tó ń rí bẹ́ẹ̀ o, kí n má jẹ́ ká wá mú òun kúrò ní ọ̀dọ̀ mi o. Mo ní fọkàn ẹ balẹ̀, a máa settle everything. At the end of the day, mo wá ń gbọ́ lánàá nígbà tá à ń rojọ́ pé nǹkan tí bàbá orí òkè sọ tá a play, tá à ń sọ fún mi ń sìn pé irọ́ ni òpá àwọn jọ parọ́ fún mi ni, pé bàbá orí òkè ní àwọn ni ìpá àwọn jọ parọ́ fún mi ni láti fi gbá.
Èmi ò sọ pé bàbá orí òkè parọ́ fún yín, pàjọ fi parọ́ fún yín.
Ah, Mr. Túndé kọ́ ló wà ń bẹ̀, pásítọ̀ àsọ àní ẹni sùúrù, pásítọ̀ àsọ wọ́n ṣàbá bá a ṣe kúrò mẹ́rin lánàá. Èmi wá wò pé, ah, ṣé bàbá orí òkè wá gbá mi ni?
Mi ì sọ pé bàbá orí òkè àti Daddy wa.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Daddy yín o.
Daddy tí mo bí ọmọ ẹ̀ fún, àwọn ni mo kọ́kọ́ pè pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ṣó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn pé wọ́n sọ nǹkan báyìí? Ó wá ní ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ fẹ́mi lọ́nà. Ẹ bá gbọ́ o, èmi wá fèsì wípé iye báyìí náà sọ pé wọ́n fẹ́ gbà lórí ọmọ, ó lóun ò ní sísí lọ́wọ́.
Ọ̀rọ̀ àná.
Tó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn.
Ó má dùn mí tán jà record lánàá.
Ipe bàbá ẹ̀gán fèsì pé ẹ ṣé bó sọ pé òun fẹ́ san nǹkan lórí nǹkan tó bá fẹ́ san gan kó fi tọ́jú ọmọ. Mo ní wọn kì í ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn. Èmi wá sọ fún wọn.
Bàbá,
mo mọ̀ pé tí n bá sọ bẹ́ẹ̀ náà fi máa wá ìgbà táwọn wá dé, àwọn wá sọ pé ṣé táwọn bá kówó sílẹ̀, ṣé àwa máa jẹ́ kọ́mọ fẹ́ òun padà?
èmi ni mò ń sọ̀rọ̀ lọ.
Ok, ẹ má worry, bàbá.
Èmi wá, ẹ máa gbọ́ òun gbà tó wá dànù.
Torí àkókò, mo fẹ́ bí àwọn ìbéèrè kọ̀ọ̀kan.
Ní ìsìn ẹ dé, ẹ mọ̀mọ́ kó lọ́dọ̀ mi. Ẹ ti ń sọ fún mi pé ẹ fọmọ fún mi mọ́ nìyẹn náà. Ẹ wá expect kí n wá wọn máa náwó lórí ọmọ yín on what?
Ok, bọ́mọ yín ṣe wà, ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀.
Wọ́n ti gbà lọ́wọ́ mi, wọ́n ti wá mú un.
Wọn ti fún yín tẹ́lẹ̀ náà.
Bàbá bàbá ẹ̀ ti fà lé mi lọ́wọ́ fúnra wọn.
Ẹ máa
Wọ́n ti láwọn ẹ ẹ jẹ́ nǹkan tẹ̀mí fẹ́ gbọ́, òun náà ti sọ yìí.
Ok, da tí bàbá rẹ̀ bá ti yọ̀ǹda ẹ̀ fún yín, ibẹ̀ sì fẹ́ fẹ́ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi fẹ́ Ìyàwó tèmi sì ní ó dùn mí tí mi bàbá bẹ́ẹ̀ ẹnu bàbá ẹ̀ lèmi ti fẹ́ gbọ́ pé mi ì fún ẹ ní ọmọ mọ́ o, bísímìlà, kò sí problem. Bàbá, kò sí nǹkan kan tó ṣe ọmọ yìí.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ni?
Bàbá, èmi á sọ ṣé ẹ rí ọmọ yìí, problem tó ní.
Kí ni?
This girl was ó mọ ní iye ọdún tó fi gbé nu church kọ́lọ́n tó ṣe ìyànú fún inú ibi tọ́mọ yìí ń gbé, bí ìgbà téèyàn ń gbé, in fact, lifestyle tó kò yé fami kànga, everything ló wà nínú ilé yẹn.
Inú ilé wo?
Nínú ilé tí mo kọ́ tọmọ yìí ń gbé.
Kó tó débẹ̀ ńkọ́?
Ẹ máa gbọ́.
Ní tí mò ń bí, ẹ máa gbọ́, ṣe rí, mo understand yín.
Nǹkan tó mọ́ ọmọ yìí ń ṣe báyìí lèmi try àti sọ.
Ó pé ó fẹ́ padà sọ́dọ̀ yín.
Ẹ wá mú ọmọ yìí kúrò, ọmọ tó yẹ pé ó ní iye ìgbà tó ń jẹun lójúmọ́, ó ní the kind of life tó ń live. Ẹ wá lọ dá ọmọ padà sínú chọ́ọ̀chì, ṣé inú ẹ̀ máa dùn ni?
Chọ́ọ̀chì wo náà dọ́mọ padà sí?
Kí lẹ́yìn mọ́mọ́ lọ ṣe lórí òkè padà tẹ́ lọ fi sí ọ̀dọ̀ bàbá orí òkè pé kó tún padà sí?
Èmi ò fọmọ sọ́dọ̀ bàbá.
Èmi pé bàbá orí òkè lánàá, ẹ tún gbọ́ tuntun. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ yìí ló wà recorded.
Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ṣe báyìí.
Kò jọ́. Kò dọ́mọ sí
Ẹ jẹ́ ká ṣe báyìí.
Bàbá yẹn ti ní ta bá pe àwọn àwa o.
Màmá, Màmá, Ṣẹ́rí gbogbo ẹjọ́ tá à ń ròyìn nísìn, àlàáfíà ọmọ yìí ló ṣe kókó.
Èmi dọ́mọ padà sí. Ẹ̀hẹ́n, tí mo bá wa gan nìyẹn kí gbogbo ọmọ Nàìjíríà gbá mi lọ́wọ́ Mr.
Now. Fine.
Abbey.
Ẹ máa gbọ́, ẹ̀yin gan lẹ̀ ọkọ̀ gbára yín.
Oh.
Mọ́mì.
Yes sir.
Ẹ̀yin lẹ tí ọmọ yìí síbi tó dé yìí. Ṣé ẹ gbọ́ mi dáadáa?
Okay sir.
Ẹ̀yin lẹ sún débi tó dé yẹn. Ṣé rí, kọ́lọ́hún kó ṣàánú fún gbogbo wa, kọ́lọ́hún má kó má fi ìṣẹ́ òun òṣì kó má fi bá wa jà.
Àmín Jésù.
Kó là wá lọ́wọ́ àìrí náà, àìrílò, àìrí jẹ tó, kọ́lọ́hún ó tó wa.
Àmín.
Ṣe rí ọmọ yìí, ó wu ọmọ yìí kó lọ iléèwé.
Bẹ́ẹ̀ni.
Ó sì wu ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni, bàbá ẹ̀ ló fèsì pé òun ò rán ọmọ kankan ní school tó fi pàdé wọn.
Ṣùgbọ́n fine. Fine, nígbà tó wu ọmọ yẹn láti lọ, tẹ̀yin ò sì ní agbára láti ràn, tó dẹ̀ wù láti lọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àbáyé náà lẹ́bi o. Ṣe rí ọkùnrin, àwọn ọkùnrin máa ń lo style, àwọn style kọ̀ọ̀kan tó yẹ pé ọmọ tó bá yẹ kí bá ti rọ́ ọmọ yẹn tó yẹ pé ó fẹ́ kàwé, ṣùgbọ́n kò ní ẹbí rẹ̀ ò bí àwọn lágbára àbí wọ́n fẹ́ tọ́ èèyàn, ọkùnrin á wá ti bi ẹ̀kọ́, yóò tibẹ̀ wọlé, yóò máa advice ẹ̀, yóò máa bá a sọ̀rọ̀, yóò máa fún, yóò máa tútọ̀ rẹ̀, gbogbo ọ̀nà tí ó fi ráṣeyọrí ni ọkùnrin yóò mọ̀ sọ fún. Ọmọ yẹn máa wá rí ọkùnrin yẹn gẹ́gẹ́ bíi pé, "Wow, this is my messiah." Ọlọ́run ló dẹ̀ mọ intention tọkùnrin yẹn ní. Ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé ìwé wùkà, ó dẹ̀ ti rọ́kùnrin kan tó sọ pé, "Ẹ má worry, fẹ́ mi, màá rán ẹ," tó dẹ̀ wúkà, tó dẹ̀ ti wo pé, ah, nígbà tó ti sọ pé àwọn máa rán mi léèwé, ẹ jẹ́ kán rán mi náà. Lórí ríran yẹn, òun ni fífẹ́ wọ̀. Kò sí bí ọmọ ṣe fẹ́ gbọ́n tó ẹ lódodo, ó ti kúrò ní ó ti di adult, ó ti kúrò ní 18, ó ti wọ 20, ṣùgbọ́n at the age of 20 years, ọpọlọ rẹ̀ ò tí tó bá àfi tó ọpọlọ rẹ̀ ò lè tí mú sámúsámú láti lè lẹ́kọ̀ọ́ béèyàn ṣe lọ ilé ọkọ láti lọ sí. Kò sí pé ẹ bóyá ńgbà tó jẹ́ pé ó ti pé 20 years o, ọ̀pọ̀ ó ti wá tó láti lọ ilé ọkọ. Rárá, kè tó. Ẹ̀kọ́ mẹ́rin ló ti kọ́? Ṣùgbọ́n àwọn wọlé through ìyẹn, wọ́n wọlé sí i la, kò dẹ̀ lọ́pṣọ̀n, ọgbà náà ni ká nígbà yẹn bọ́ kò dẹ̀ sí ní tàṣí náà, because ẹ̀yin ò ní kápá àti ràn. Ẹ̀ ní kápá àti ràn. That means àtẹ̀yìn àti bàbá rẹ̀ ilẹ̀ tí ọmọ yìí débi tó dé o. One nìyẹn. Two, tí bá wo ọkùnrin yìí, ó sọ̀rọ̀ kan ẹni tí a lè sọ pé a kílódé tí ò lè ràn tán kó parí, tó bá parí, tó bá fẹ́ fẹ́ kó fẹ́. Ìkan ti ṣe é rí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Ó hàn sáwọn náà.
Ìkan ti ṣe é rí tó fẹ́ parí ìwé tán, tó sá lọ, kò ní fẹ́ ṣèmí mọ́. Ló fi jẹ́ pé tó bá tún fẹ́ fẹ́ mí un, yóò tètè fún lóyún, torí tó bá gbà kóhun ó tètè mọ kó mọ, tó bá ti fẹ́ parí kóhun tó fún òun náà, ojú òun náà lè là kó ní sá bàbá àgbàlagbà òun, ẹni tó fi 30 years different 30 years ló wà láàrin wọn. Òun náà lè padà rò pé, ah, ṣẹ́gbàlagbà yìí máa wá fẹ́ kóun náà tún jápa. Ṣùgbọ́n n tí mo kàn fẹ́ jẹ́ ká nínú àwọn ọ̀rọ̀ yìí, èmi ò sọ pé àwọn wòlíì ò kí ń ríran, wọn a máa rí. Bàbá tí wọ́n sọ fún yín wípé ilé bàbá rẹ̀ ni wọ́n ti fi nǹkan sí i la látọmọ ọdún 12.
Bàbá yẹn wá fèsì padà torí mo sọ lánàá páwọn ò fẹ́ balẹ̀ jẹ́ nígbà tí mò ń pè wọ́n, torí pé mo kọ́kọ́ ìgbà tí mo sọ bẹ́ẹ̀ yẹn fún wọn tí mò ń pè wọ́n tán gbé fún.
Wọ́n làwọn fẹ́ balẹ̀ jẹ́.
Wọ́n láwọn ò fẹ́ balẹ̀ jẹ́, wọ́n pé ogbó lọ́rọ̀ yẹn. Bàbá yẹn wá ní Iléṣà yẹn, bàbá yẹn wá fèsì
Wọ́n fẹ́ ba ilé tani jẹ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀.
No, wọ́n fẹ́ ba ilé tani jẹ́.
Wọ́n láwọn ò fẹ́ da lérú.
Ilé tani? Ṣé ilé tí àbí ilé tọmọ yín?
Èsì tó ṣáfẹ́ pè fẹ́mi ní páwọn ò fẹ́ da lérú yìí pé ọkọ rẹ̀ tó kọ̀ tí ò gbé fóònù kí n wá gbé báwọn pé ṣé n tó ṣe é, ṣé káwọn dá padà fún n tó ṣe ọmọ ẹ̀ tó fi lóhùn ò lè gbé kọ́ mi. Nígbà tí mo lọ jíṣẹ́ fún ọ pé sọ pé kí n gbé ọmọ kúrò lórí òkè, ipe ṣé nǹkan tó ṣe ọmọ, ṣé káwọn dá padà fún. Ìgbà táwọn dé tán fẹ́ sanwó, wọ́n ní ṣé tí àwọn bá sanwó rà padà ṣáwó jẹ́ kọ́ ọmọ fẹ́hùn padà.
Bàbá yẹn ó dìbì.
Ẹ̀yìn ìgbà tó lọ tán ni bàbá wa ń sọ fún mi wípé àwọn ò fẹ́ kí rìn àjò ọmọ yẹn dàrú.
Ìwà yẹn yóò mú lọ bá sọ babaláwo náà.
Ọmọ yẹn wá láti dá yìí pé òun lálàrí ìyàlé rẹ̀. Mo dẹ̀ padà lórí òkè, mo lọ sọ fún bàbá.
Ọ̀rọ̀ tí ò ní ẹni.
Tó ti ń yé yín, mo lọ sọ fún bàbá ní iléyà kù ọ̀túnla.
Now, bàbá yẹn ti ní Bàbá yẹn ti ní tá a bá invite ọ̀rọ̀ Èmi pé bàbá yẹn lánàá.
Nílé yà kù ọ̀túnla, ìgbà tí mo lọ sọ ní ilé yà kù ọ̀túnla.
Ẹ pè wọ́n báyìí.
Èmi tiẹ̀ pè wọ́n lánàá.
Tó ti yé Nílé yà kù ọ̀túnla, mo wá lọ ṣàlàyé pé nǹkan tọmọ yìí rí ni pé ó wù mí kọ́mọ yìí wá dúró tí ó fi parí school.
Ẹ pè wọ́n báyìí. Ẹ pè wọ́n tó bá tí ì ṣe ẹ pè wọ́n, Ẹ máa pè wọ́n.
Á pè bàbá o.
Tọmọ yẹn fi máa parí school. Ìgbà tí bàbá ẹ̀ wá ní kí n máa mú bọ̀ nlé, ìyẹn nílé yà kù ọ̀túnla yẹn ni mo ṣe mú un lọlé.
Ẹ lọ MTN office.
Ṣé ẹ ti gbọ́mọ yìí lọ sí, ẹ má ṣubú o.
Yes, sir.
Ṣé ẹ ti gbé lọ sí ilé ìwòsàn gan?
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n sọ pé ó ń ṣe nílé ìwòsàn?
Ìtàn sọ ni náà ni wípé wọ́n sọ wípé ó ìrònú débi pé àwọn àní kí n máa ra mírasì méjì fún lójúmọ́ ní tí èṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹni sùúrù. Ọmọ tí ṣúgà ẹ̀ lò. Báwo ni bẹ́ẹ̀ àwọn illiterate má ṣòro bá dìlù.
Ṣúgà rẹ̀ lò kó tó dọ́dọ̀ yín?
Ẹ mọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ tẹ́lẹ̀ pé lè ni wọ́n kẹ́ ẹ tó yàdọ̀ wọn.
Ṣúgà ọmọ lò. Ẹ ti understand now? Á pè bàbá, ẹ ní sùúrù.
Ẹ má sọ pé literate ni wọ́n mọ̀.
Àzà àtìgbà tí ẹ béèrè lọ́wọ́ wọn o, nígbà tá a máa gbọ́ ọmọ kúrò lórí òkè, ṣé nǹkan kan ṣe ọmọ?
Ẹ̀yin ṣe wá sọ pé kẹ́mi má lọ bá ọmọ tí ṣe ọwọ́ yín bá mọ́, ṣé bẹ́yìn ní kẹ́mi pè yín, ẹ̀yin tẹ́mi bá fẹ́ padà sí
Àní ṣé nǹkan ẹni Kí lẹ fẹ́ lọ ń bà fún ọmọ ní ká ẹ má wulẹ̀ wá.
Mi ṣe ní má lọ bá a, ṣé ó sì gbádùn tí mo fi filẹ̀?
Ẹ ṣáà ẹ ní sùúrù.
Ṣé bára àbúrò ẹ̀ ni òyà? Kí ló dé tẹ̀yìn fi sọ fẹ́mi pé káàbúrò ẹ̀ wá máa gbé pẹ̀lú ẹ̀?
Àní ẹ ní sùúrù.
Àwọn àbúrò méjì ẹ̀ dẹ̀ máa sọ fún mi yí pé nǹkan tó wà lọ́wọ́ mi, nǹkan tó wà lọ́wọ́ mi làwọn ẹbí ọkọ mi fẹ́ gbà, ògo yín náà fẹ́ gbà.
Ẹ ṣe ń ràn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹlẹ́rù pọ̀ lórí yín.
Ṣé kì í ṣe orúkọ mi lẹ́ fi ṣe ìrìn àjò yẹn?
Ó yá, ẹdó bàbá, ẹ kí n nà sí yín. Ìgbà tẹ́ fẹ́ ọmọ yẹn, ṣé ẹ kàn fẹ́ ni, ẹ gbìyànjú kẹ́ ẹ wò bóyá star rẹ bá star yín mu?
Star bá star mu. I'm a made man.
Ẹ kàn fẹ́. Mi.
I'm made. Ẹ ti understand? Èmi ti sọ.
Ṣé ẹ kàn fẹ́ ni? Ẹ kàn sọ fún ẹ wò ó pé sọmọ yìí tí n bá fẹ́, ṣé kò ní dá mi padà sẹ́yìn?
Mi understand.
Àsìkò gbà tó ń fẹ́ wọ́n kọ́.
Ẹ jọ̀ọ́, ìyá yìí, kí ló ṣẹlẹ̀?
Ṣe rí bọ́lọ̀ ń ṣe é ṣe wọ́n lásìkò ìgbà tí mò ń fẹ́ òun ló jẹ́ múwèé dání ọ́fíìsì tán sọ yìí, ẹ rí déètì tá a bẹ̀rẹ̀ iṣẹ́ mi ì tí ì mọ ọmọ wọn, mi ì tí ì mọ ọmọ wọn. Òun ló jẹ́ mú record yìí dání, mi ì tí ì mọ ọmọ wọn. Wọ́n wá ń sọ ń ta lánàá ẹ ìgbà tí wọ́n fẹ́ ọmọ òun náà ra lẹ̀ náà ṣe kínní. Ṣe rò pé lẹ́ẹ̀kan mo ní ni? Ẹ rò pé lẹ́ẹ̀kan mo ní ni?
Gbogbo wọn náà lè fi ra lé.
Ògògò ẹ mo rò pé ẹ mọ bàbá tó bí mi ló jẹ́ ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Irọ́, lóòótọ́ ni.
Ẹ mọ bàbá tó bí mi ló jẹ́ ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ ilé tí mo ti wá.
Làwọn èèyàn ṣe Ó làwọn èèyàn ṣe sọ̀rọ̀ yín dáadáa kí n tó gbọ́rọ̀ ibà ọmọ náà ti ń kígbe bọ́rọ̀ àwọn máa dórí yọmí.
Nọ́mbà bàbá mi.
Mo ti pa.
Ṣé kò ní nǹkan tẹ́ ń sọ? Ṣe rí ọ̀rọ̀ tẹ́mi ò fẹ́ sọ, ọ̀rọ̀ tẹ́mi ò fẹ́ sọ tẹ́lẹ̀, á padà sọ.
Bàbá, Ó yẹ ẹ sọ.
Ẹ sọ.
Very good.
Ẹ sọ, ẹ sọ ń tẹ́ fẹ́ sọ.
Ọmọ yìí ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ tí ní kẹ́ ẹ pè gan látàárọ̀.
Ó yẹ ẹ sọ ohun tí ò yẹ kẹ́ ẹ sọ, ẹ sọ.
Now, ọmọ yìí sọ fún mi, ó ní ìyá òun gangan lólórí ogun òun. Ẹ ní sùúrù.
Ẹ̀rọ lọ.
Lọ́nà wo?
Ó ní wọn ìjọ òun ó sinmi, owó ni, owó ni ẹjọ́. Àwọn ń ṣe àjọ kan ní ṣọ́ọ̀ṣì, ọmọ yìí ni wọ́n máa ń pè òun láti bẹ̀, báwọn ń pe mọ́mí ẹ, mọ́mí ò gbé fóònù.
Owó náà máa máa béèrè lọ́wọ́ ọmọ ìmọ̀lẹ́ fún wọn.
Èmi béèrè owó àbẹ́yìn lẹ wá sọ fún mi pé tí mo bá nídìí nǹkan.
Ọ̀rọ̀ tọ́mọ yín sọ fún mi, òun ni mò ń sọ fún yín.
Ṣé èmi lèmi béèrè owó lọ́wọ́ àbẹ́yìn wá bẹ́ mi?
Àní ẹ̀yin ẹ ní sùúrù. Ọ̀rọ̀ tọ́mọ yín sọ, òun lèmi ń sọ. Ẹ rí i pé ó hàn sí wọn. Ọmọ yìí tó bá ti á ní, "Ah, daddy mi, mò ń bá yín lórúkọ jẹ́, ẹjọ́ ẹ má bínú, oore lẹ ṣe mí." Ó ṣojú wọn, ó ṣojú ìyá yìí so many times. Èmi á máa sọ fún màá ní, ẹ mummy ò ní sùúrù ni, business ò lọ dáadáa. Tí mummy ẹ bá ní sùúrù ni, ẹ̀yin ń sọ pé wọ́n ń lògùn ọmọ yín, wọ́n ń lògùn ọmọ yín. Ẹ lè imagine. Ṣé ń gbà mú ṣé ń gbà
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ń lò lóòótọ́ o.
Lọ́nà wo, bàbá?
Ah, ṣe rí ọkọ ẹjọ́
ṣe fọ́mọ
Ẹ ní sùúrù.
yàyà Bí mo ṣe wà yín nísìnyí, ìyàwó mi ó ń lògo mi, èmi náà ń lògo tiẹ̀.
Yes sir.
Àjọ ń lò ó ni. Ó sì jọ pé wa. Nígbà ẹ ti fẹ́ ń ẹjọ́ ń lògo ara yín ni.
Bàbá mi, kí la wá bá débi ìgbà tí wọ́n mọ ọmọ mi náà tó ra ilẹ̀ 2022, mo mọ ọmọ wọn ní 2024 November.
Ẹ túra sí ni, ṣé ẹ rà sí ni?
Ẹ get Mi ìralẹ̀ mi látìgbà yẹn.
Ẹ̀kọ́ ń gbà mí.
Ẹ tá ń kọ́.
Èmi ti ra ilẹ̀ tí mo kí n tó mọ ọmọ wọn, mo ti roof lé, mo ti rẹ̀.
Ẹ ńgbà tẹ mọ́mọ́ tán, ẹ sára lẹ̀kùn.
Mo ti roof lé, mo ti rẹ̀.
Ṣé ẹ ra nǹkan kan gbà tẹ fẹ́ mọ wọn?
Gbogbo nǹkan tí ilé yẹn ti nídìí ló ti wà lára Ẹ wá máa gbọ́, wọ́n ti rí pé ọ̀bọ̀bọ̀ yìí ńgbà mo wá kunlé ní gbogbo ọ̀họ̀ yìí bẹ̀rẹ̀.
Ṣé ẹ ṣe nǹkan dáadáa ńgbà tẹ fẹ́ mọ wọn? Ẹ ńgbà tẹ fẹ́ mọ wọn, ẹ kunlé, ẹ rówó.
Wọ́n ti mọ́mọ́ kúrò lọ́dọ̀ mi, bàbá, wọ́n ti mọ́mọ́ kúrò lọ́dọ̀ mi. Èló mo fi kunlé? Wọ́n rò pé owó tó pọ̀ ni, owó tí ò wọ 500,000.
Owó ni o.
Èmi ẹ̀ níwájú àwọn táwọn ṣe business, kò kí n ṣòwò.
Gbogbo ẹnu tẹ ẹ ní tẹ ẹ fi mú wọn mọ́lẹ̀ Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Oh, no. Bàbá mi, bàbá mi, bàbá mi.
Ẹ sà, ẹ sà, ẹ máa gbọ́, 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 ẹ máa gbọ́. Dangote Ẹ̀yà yẹn jọ, Dangote tó bá déwájú obìnrin ẹ tó bá tàbí ọmọ Dangote tó bá fẹ́ báyẹn kan sọ̀rọ̀, tó bá ti ń sọ pé ẹ mọ daddy mi ni, ọmọ Dangote ni mí, ọmọ lágbájá ni mí, ẹ mú lówó tí yàrá ń jẹ ń lé yín, àwa Ọlọ́run ó lò wá, ẹ máa wá gbóúnjẹ ń lé wa, ẹ máa wá ṣe gbá ń lé wa.
Ẹ tó sọ̀rọ̀ yín.
Obìnrin tó bá padà gbà fún, tó bá padà gbà fún nítorí in tó ti sọ nípìnlẹ̀ ló fi gbà. Ṣe rí ẹ̀yin personally?
Yes sir.
Torí pé ntọ́mọ yẹn nílò, ká sọ pé ẹ bá a sọ̀rọ̀, ẹ bá a sọ̀rọ̀ freely. Ah, ó dẹ̀ wù mí kí n fi ọ o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ó wù mí kí n fi ọ o, fine.
Nǹkan tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gangan
Tí ṣùgbọ́n torí pé ẹ mọ ohun tó lack, ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ fẹ́ lóòótọ́, ẹ wá gbé ohun tó lack yẹn, ẹ jẹ́ kó jẹ́ priority, yóò sọwọ́lẹ̀, yóò gbọ́. Àwọn tó wáyé pé nǹkan yẹn ni wọ́n lack inú ẹbí wọn yẹn, tó wá rí ẹ̀yin nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ débi pé ẹ̀yin ìyá mummy rẹ kí wọ́n ṣe sùúrù, tí ẹ sọ fún wọn pé tó bá jẹ́ pé ọmọ yìí sọ, ọmọ ìyá yìí náà sọ pé ọmọ yẹn sọ wípé olówó kì í sọ lọ́hùn, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n bàbá wọn, wọ́n sọ pé olówó kì í sọ lọ́hùn, ẹ wá ní kí ló tó fi ń bá wọn jà, tó bá jẹ́ pé ẹ jọ̀ọ́, Wípé tó bá jẹ́ pé
Ọmọ ẹ̀ ló sọ fún wọn pé olówó kì í ṣọlọ́.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Ẹ̀yin kọ́, mo mọ̀, ọmọ ẹ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin wá sọ pé tó bá jẹ́ pé nítorí tiyín ni wọ́n fi ń bá ìyá yìí jà, pé ẹ dẹ̀ mọ̀ pé ẹni yẹn ó lówó lọ́wọ́, kọ́ máa wulẹ̀ lọ́mọ́, ẹ máa ṣe ẹ fi díẹ̀ múlẹ̀ fún wọn pé Ọlọ́run kẹ́ ẹ̀yin. Now kò lè sọ́mọ́ at that time, torí pé wọ́n wulẹ̀ lack owó tẹ́lẹ̀ náà, Ọlọ́run dọ́là fún wọn bẹ́ẹ̀ náà, wọ́n submit sí gbogbo ohun tẹ́ ẹ bá ń sọ at that time. A jẹ́ pé ntẹ́ tó ẹni lọ́wọ́ yẹn gangan, wọ́n cherish ẹ̀ at that moment. Kò yé yín?
Mo ń gbádùn yín, bàbá.
Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ kàn lọ on neutral ground pé yes, ah, ẹ̀ bàlàwà náà máa jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ o, tó ń bá rí i pé yes, ah, ẹ kò sí wàhálà náà, tẹ́ bá ti nífẹ̀ẹ́ ọmọ mi, tẹ́sí bá mi tọ́jú ẹ̀, tó bá wá délé, ẹ wá lè máa lọ jẹ chicken. Ṣùgbọ́n ẹ sọ fún wọn pé yes, délé ọ̀dọ̀ mi, chicken ni láàárọ̀, àfi kódà àfi run pákó ni. Nǹkan yẹn ni wọ́n cherish lọ́wọ́ yín. Ṣe rí, kò sí láìfí nínú kéèyàn sọ pé èèyàn fẹ́ fẹ́ yàn. Àìmọye àìmọye bàbá mi 70 tí ó fọmọ 25, ọmọ 30, nígbà tó a bá gbọ́ nǹkan kan tó a bá kú gbé jáde àkúní gbọ́. Àìmọye nǹkan mi tó burú ju èyí tẹ́yìn ṣe lọ, tó burú ju eléyìí lọ, nígbà wọn sọ jáde, àlè gbọ́, àlè mọ́. Ṣùgbọ́n tí ó bá ti ṣẹlẹ̀ báyìí, láwọ̀ ọ̀nà àti parí ẹ̀. Tí ò bá kú síìkì, tí ẹ̀kan bá ṣe, ṣé wọ́n rojọ́ pé ọmọ àwọn fẹ́ yín ni? No now.
Ṣùgbọ́n sickness yẹn, tẹ́ bá ti wá, tí wọ́n bá ti wá sick báyìí, wàhálà ẹ à ń tójú ogun wà lóòótọ́ yìí ní òṣogun o, àwọn mọ̀ kó ogun wà o.
Ó ṣe jẹ́ àsìkò ìgbà tó fẹ́ wọn, ọmọ sick, ó ṣe jẹ́ pé wọ́n wá Wọ́n ṣe mọ́mọ́ tèmi lọ lé babaláwo lẹ́yìn mi lẹ́yìn ìgbà tí ìyá ti
Tí ò bá fẹ́ wọn, tí ò bá fẹ́ wọn lè sick.
Ojú yín ni wọ́n
ṣiṣẹ́.
Ilé babaláwo.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe ń sọ yìí?
Wọ́n ṣe mú, wọ́n ṣe wá gborúkọ tèmi, wọ́n ṣe wá gborúkọ tèmi láti mọ́mọ́ lé babaláwo.
Ẹ padà wá defend ẹ̀. Ẹ padà defend ẹ̀. False allegations.
Ah, ah. Ṣe bẹ́ẹ̀ nígbà tí ìyá yìí tí mo ti níyà yìí ní wọlé, àwọn ṣe lè gborúkọ mi láti mọ orúkọ ọmọ lọ lé babaláwo?
Ẹ wo.
Ṣe bí record wọn tí mo ṣe ṣe ìyá ìnáwó bá mi pé kí n delete
Èmi àti Èmi àti bàbá sọ̀rọ̀
Ẹ jọ̀ọ́.
Àbẹ́yìn kọ́ lẹ ní kí n delete ẹ̀, ẹ ti gbàgbé.
bàbá ẹ jẹ́ n play nǹkan tẹ́mi àti bàbá sọ lánàá.
Ṣé ìkọlẹ̀ wá bá mi pé kí n delete gbogbo Ayé ti gbàgbé ní tẹ́ wá bá mi lé.
Mr. Abbey. Màmá, tí ẹ bá ti fẹ́ ọmọ lọ́mọ, yóò ṣòro olóró.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ jẹ́ ká torí pé gbogbo ẹ ti kò n fẹ́ sọ pé ẹ tá a bá ń kà á.
Mo ń gbọ́ ọmọ wọn kiri, mò ń gbọ́ ọmọ eléyìí kiri.
Màmá, tá a bá kà á, ó lè torí òkè bíi márùn jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ ti dé.
Mi ò ráyè ṣiṣẹ́. Èmi ò dórí òkè márùn.
Mélòó? Orí òkè tẹ́ dákọ, tẹ́yìn náà dákọ yìí gan. Àwọn One.
Ara kejì kejì. Ọlọ́run kọ́lé.
Ó di méjì, ó di mẹ́ta.
Iléṣà. Kí wọ́n á lórí òkè tó Ṣebí chọ́ọ̀chì tá a jọ wà ní.
Ó di mẹ́ta. Ọ̀dọ́ wọn kọ́? Ó di mẹ́rin tí àwọn náà Ọ̀dọ̀ ya
Ṣebí àjọ wà ní chọ́ọ̀chì ni.
CAC ńkọ́?
CAC ńkọ́?
CAC èwo ni? Ṣebí CAC náà lára kejì?
CAC Ìbàdàn ní CAC.
Ẹ ṣé ara kejì náà kọ́ ni CAC?
Bàbá, èmi pé bàbá yẹn lánàá pé bàbá, ẹ máa gbọ́, èmi pé bàbá yẹn torí mi wò pé mo feel cheated ta sànkàndéédé gba 320,000 lọ́wọ́ mi ni.
Rárá o, ara kejì ò sí ní Ìbàdàn o.
Èmi bá pe bàbá, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ, ẹ̀yin lẹ kú mú mi lọ bẹ̀. Ẹ má bínú, mo ti ṣe mistake tẹ.
Ńkọ́?
Ń bọ̀, máa rí.
Hey, Sabi collect mama ni.
Ọ̀rọ̀ ọjọ́ sísà ó ti padà dágídígbò.
Àgídìgbò yìí sá.
Ó ti lọ àgídìgbò lánàá.
Ẹni tá a kọ́kọ́ yọ ń sọ̀rọ̀.
Hello.
Hello.
Hello bàbá, ẹ kúrò lẹ́sà.
Ẹ kúrò láà.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Àmọ̀ sọ̀rọ̀.
Èmi tí ọkọ Tèmítọ́pẹ́ ta wá láti Ìbàdàn nígbà yẹn.
Ah, á dára fún mi.
Àmì sà.
Ìjọ mẹ́ta.
Àmì sà. Ọ̀rọ̀ ọjọ́ sísà.
Ẹ máa tọ́ọ̀chì sọ̀rọ̀ screen yẹn ò ní.
Ó ti lọ àgídìgbò lánàá, wọ́n dẹ̀ ti invite wa lónìí.
Ṣé ó máa gbádùn ṣá?
Ah, ìmẹ̀pẹ́ yìí náà sọ bẹ́ẹ̀ o. So gbogbo bọ́rọ̀ tí wá jẹ́, ó ti wá yí ọ̀rọ̀. Ó ní ẹ̀yin àtòun pé ẹjọ́ parọ́ fún mi ni pé ẹ sọ pé ìdílé bàbá ẹ̀ ló ń ṣe é.
Ẹ jọ̀ọ́. Ah,
Kí n lè wá sanwó pé ẹjọ́ parọ́ fún mi ni pé ìdílé bàbá ẹ̀ kọ́ ló ń ṣe pé kí n lè sanwó ni ẹ ṣe jọ plan ẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tó sọ fún ẹ lágídígbò lónìí nìyẹn.
Èmi ń pa irọ́.
Ah, nǹkan
No, ìyá yìí ti deny, wọn làwọn ò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká
Bí mo ṣe rojọ́ yẹn, bàbá ọmọ wà
Ẹ wá jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́.
Ẹ jọ, wọn làwọn ò sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Ẹdú ẹdú, mo fẹ́ Mo fẹ́ bí ń béèrè.
Ọ̀rọ̀ kan máa clear gbogbo ẹ̀ ní ìsìn. Ọ̀rọ̀ kan péré ni ó máa clear gbogbo ẹ̀.
Ó yá. Ó yá.
Ojú bàbá ẹ̀ mo ṣe ń sọ ń bí lánàá yìí pé ìgbà tí mo pe bàbá ẹ̀ tí bàbá ẹ̀ ò dáhùn yìí pé torí pé kí bàbá ẹ̀ ṣàyọjú síbẹ̀ nígbà tẹ́ ẹ fèsì pé ṣé tẹ́ ẹ bá san wájẹ kọ́mọ yín fẹ́ yín padà, ó túmọ̀ sí pé ẹ ní nǹkan kan gbà nínú ẹ̀.
Ẹ jẹ́ n béèrè. Ẹ jẹ́ n béèrè béèrè.
Tẹ́ ẹ bá ní nǹkan kan gbà nínú ẹ̀, ṣe máa sọ pé kọ́mọ fẹ́ yín padà?
Àní ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín.
Ṣé kí wọ́n sì torí pé ẹ fẹ́ púpọ̀ gbọ́ ọmọ lọ́wọ́ mi, ẹ mọ̀ fún mi ní nǹkan, ẹ sọ pé ẹ ń ṣe nǹkan fún mi, ẹ fẹ́ gbòdìdì ọmọ lọ́wọ́ mi.
Ẹ ní sùúrù.
Mò ń ṣe wàhálà ọmọ tiyín, mò ń ṣe wàhálà ọmọ tí tó bá jẹ́ ọmọ yín lẹ́ máa gbà tẹ́ máa dán ọmọ mi padà.
Good and fine, ẹ gbọ́ ọmọ mi fún mi.
Ẹ dán ọmọ mi padà síbẹ̀ ṣe bá ṣé bó ṣe fẹ́ ni?
Ẹ gbọ́ ọmọ mi fún mi Now Lórí òkè.
Ṣé bó ṣe fẹ́ ni? Ẹnu ẹ̀ yí wọ́n ti ròyìn ẹ̀ ládùúgbò.
Orí òkè, ẹ ní sùúrù.
Ṣé bí landlord mi ti mú lọ́kọ́ tó sọ pé kí n máa bọ̀ lágídígbò?
Àní ẹ ní sùúrù. Ẹ wo.
Ṣé àmọ́ ẹbí ẹ̀ kankan? Ẹbí ìyàwó ẹ̀ nìkan ló mọ̀ pé ó fẹ́ ọmọ.
Ẹ ní sùúrù.
Ṣé mọ̀lẹ́bí ẹ̀ kankan yọjú?
Àní ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Kí ni bàbá orí òkè sọ fún yín pé ibo náà sọ fún yín pé problem ọmọ yìí ti wá? Ẹ sọ kí gbogbo èèyàn gbọ́ níbí.
Ìgbà tí mo kọ́kọ́ dé orí òkè, ṣó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn, mi ìfẹ́ lọ gan. Nígbà tí woman yẹn pè mí, ìgbà tí woman yẹn sọ pé àwọn fẹ́ mú mi lọ, mo sọ fún wọn, wọ́n ní kí n má lọ sórí òkè kankan. Nígbà tí ó wá di pé ọmọ yẹn ń run ilẹ̀ pa.
Ẹ jọ, ṣó ń wà recorded?
Ṣó ti ń yé yín bẹ́ẹ̀ yẹn?
Tọ́lá play ẹ̀ fún bàbá yẹn.
Débi pé mò ń sọ pé ọmọ yẹn gan gbọ́ pé kí ló ń rùn nínú ilé báyìí. Ọmọ yẹn ní à, èmi ni mò ń rùn, èmi ni mò ń rùn, ìwọ ló ń rùn bíi ti báwo?
Mo ṣe wà padà lọ bá woman yẹn pé ẹ ṣàánú mi, ibi tẹ́ ẹ lẹ́ fẹ́ mú mi lọ, débi pé woman yẹn gan ló tún fowó ara ẹ̀ sílẹ̀. Ṣó ti ń yé yín? Ìgbà tí mo débẹ̀, mi ì sọ nǹkan kan fún wọn. Nígbà mo padà lọ, ṣùgbọ́n mo sọ fún ìyá pé ẹnìkan fẹ́ mú mi lọ síbì kan. Wọ́n ní kí n má lọ ibi tí wọ́n ti máa sọ message tán fi máa dá lérú. Mo rí pé àwọn náà padà pè mí mọ́. Ìgbà tí mo padà pè wọ́n gan, ó ní ọ̀rọ̀ tán bá mi sọ ni. Ìgbà tí mo padà pa wọ́n yí pé ẹ́ ó ní ìgbà tí mo padà pè wọ́n yí pé à.
Ọ̀rọ̀ tí mo béèrè ẹ̀ tí ì dáhùn.
Gbogbo time ti jàre, ah.
Níbo náà sọ pé ogun ti wá lórí òkè? Níbo náà sọ fún yín?
Àfọwọ́sowọ́pọ̀ yín ni.
Ṣe ti gbọ́? Ṣé ti gbọ́ nǹkan tó sọ ń sìn? Bàbá á padà wá.
Ẹ̀yin náà wà ńbẹ̀.
Á wà pé bàbá wọn á wá sọ.
Ẹ̀yin náà wà ńbẹ̀. Alẹ́ yìí náà wà ńbẹ̀.
Àní ẹ ní sùúrù. Bàbá sọ pé mo wà ń bẹ́ àbí? Ṣé bàbá
Ẹ̀yin náà, bàbá fèsì pé ṣé káwọn dá nǹkan yẹn padà nígbà tẹ́ gbé fóònù tí mo ló fẹ́ ṣèrà padà.
Àní ẹ ní ẹ̀ tí ì dáhùn. Ẹ̀ tí ì dáhùn nǹkan tí mò ń béèrè.
Bàbá ní ṣé káwọn dá nǹkan ẹ ṣe fọ́mọ padà fún yín? Ah, ah, ṣé mo parọ́?
Àní ẹ ní sùúrù.
Mo mọ nǹkan mi mọ nǹkan tí mò ń sọ ni.
Ẹ ní sùúrù.
Bàbá ní Bàbá wa ní tẹ́ ẹ bá gbé fóònù yí pé tí n bá padà pè, ṣé bójú gbangba gan bàbá ti sọ pé tí n bá padà pè yín, tẹ́ ẹ bá gbé fóònù, kí n wá gbé fóònù fáwọn yí pé nígbà tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ gbé fóònù, pé ṣé nǹkan tó ń ṣe é, ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀ mọ́ pa rẹ̀, káwọn dá padà fún yín?
Àní ẹ ní sùúrù. Ẹ ní Ẹ tí ẹ máa gbọ́, ta ni ẹ ní
Ó ní mo fi wá tán yín, mo fi wá tán yín pé wọ́n kúkú lẹ́yìn lẹ́ ń ṣe é.
Ah, ìyá yìí tẹríbu o.
Ipe wọn lẹ́yìn lẹ́ ń ṣe pọ́n bàbá ẹ̀ lógún Ó ní mo fi fọgbọ́n tán wọ́n wá.
Kò síbi tí wọ́n lọ. Tí wọ́n bá ti rí pọ̀rọ̀ tí àṣírí ti tú, wọ́n á ní ẹ, kò rí bẹ́ẹ̀.
Ó yá, ẹ jọ̀ọ́.
Èmi tán yín wà ní.
Ní St.
Ìṣẹ́jú 5 péré ló kù.
Peter.
Ẹ jọ̀ọ́, ẹ wo kí ló ṣẹlẹ̀ báyìí ná? Ah, ẹ jọ̀ọ́, ẹ lẹ́fẹ̀ẹ́jọ́ pa wá ni. Ah, nínú ọ̀rọ̀ tá a gbọ́ nísìnyí, ẹ sọ ẹ gbà tẹ́ ẹ pè wọ́n, ẹ sọ fún wọn wípé wọ́n sọ pé lé bàbá rẹ̀ ni. Tí wọ́n sọ bẹ́ẹ̀ àbí wọ́n sọ bẹ́ẹ̀? Kí ló tán fi sọ bẹ́ẹ̀?
Ìgbà tá a débẹ̀, daddy yẹn sọ bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni.
Ètò wọn sọ nù wípé ilé bàbá rẹ̀ látọmọ ọdún 12 ni wọ́n ti fi nǹkan kàn án nílé bàbá rẹ̀.
Ìgbà tí mo pè wọ́n, wọ́n dáhùn.
Ṣé wọ́n sọ bẹ́ẹ̀?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Fine, that means ogun tẹ bá sọ pé bàbá yìí ni, ṣé a ti trace ogun lé bàbá rẹ̀ náà?
Wọ́n ní ogun lé pé ogun yẹn kì í ṣe ọwọ́ bàbá ẹnìkan, ọwọ́ tiwọn náà wà ń bẹ̀. Ah, ah. Ṣé mi mọ nǹkan tí
Ẹ tá bá ṣẹ́ tiwọn tí bàbá rẹ̀ tá bá ń kọ́ tógun.
Nígbà tí mo padà dé school tí kí lẹ́sọ̀nà sọ fún mi pé ọmọ sọ pé òun fẹ́ máa ta pọ̀nmọ́, òun fẹ́ máa ta ọṣẹ rírọ, wípé àwọn rí wípé ọmọ tí ara ẹ̀ ọmọ ti yá kí n tó gbé débẹ̀, pé ó ṣe wá jẹ́ pé ńgbà tí mo lọ tán, kí ló dé tèmi ò dúró?
Ọmọ sọ fún mi pé mummy òun sọ fún òun pé ó better kóun máa ṣe business.
Èmi?
Kò sọ bẹ́ẹ̀.
Ẹ máa bá mi.
Nǹkan tẹ́ ẹ fẹ́.
Ẹ̀yin ẹ wo ẹ wo, ẹjọ́, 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 ẹ̀yin méjèèjì lẹ́ ń ṣe ọmọ yìí.
Pé kẹ́mi máa gbọ́ ọmọ Òun kọ́ ni mo fi kẹ́rù kúrò níbẹ̀ ni.
Ìyá.
Ṣáà lè ṣàyẹ̀mọ́ máa dé sókè.
Mi ò mọ nǹkan kan.
Màmá.
Ẹ ti lọ kọ́ ọmọ.
Bàbá.
Yes sir.
Ẹ̀yin méjèèjì lẹ pawọ́pọ̀ láti máa ṣe ọmọ yìí. Ẹ̀yin náà ẹ lọ́wọ́ ń bẹ̀ nínú ṣíṣe ọmọ yìí. Ẹ̀yin náà, ẹ̀yin gangan sì, ẹ̀yin náà sì lọ́wọ́ ń bẹ̀. Ìyá, ṣe gbọ́ mi? Gbogbo ilẹ̀ lọ́wọ́ ń bẹ̀ tó ẹ̀ lẹ́ fi ń dàrú tẹ̀ yẹ kárójú ẹ̀ fẹ́ káṣírí ni ó tú ni gbogbo yín fi ń dàrú báyìí.
Ibi tí ó bá ti wá kán dá padà fún tán. Tẹ bá ní mo lọ́wọ́ ńbẹ̀, tó bá pè mí mo lọ́wọ́ náà rọ̀ mọ́ mi, ibi tí ìrìn àjò ẹ̀ bá ti wá kán dá padà.
Now, kí lè tẹ gbó kọ̀ yá ìtẹ́ mu lọ ní ológun?
Ẹ má dá lóhùn, ibi ògbórúkọ ẹ̀ mú lọlé ológun o.
Ṣé ẹ lè fọ́ omi ìbọn mu?
O kò ní ìdí pà ń fomi ìbọn mu.
Kí lẹ fọ́ kọ ẹ̀ ṣe? Kí tẹ gbà, kí lẹ fi ṣe?
Àkáǹtì ó ní kí n ra umbrella fún òun, umbrella àwọn Glo tó máa ń tóbi.
Irọ́ lẹ pa.
Ẹ ti understand?
Ẹ mọ̀ pàrọ̀ mọ́.
Àbẹ́ ẹ̀ máa wo, ẹ máa gbọ́ ya ẹ̀.
Màá sọ dé tìjọ́ tẹ wá gborúkọ mi fún yín. Ah, bàbá ṣeun, tẹ béèrè orúkọ ìyá yìí náà lọ́wọ́ mi.
Ẹ wo Bàbá.
Ah.
Bàbá.
Ṣé wọ́n
Ọ̀rọ̀ yìí
Ó dáa.
jẹ́ rántí?
Ó dẹ ok, n ta ṣe lélẹ̀.
Ah, wọ́n gborúkọ mi, wọ́n gborúkọ
Bàbá tí láwọn ó wà.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
ìyá mi náà. Ebi mo lọ sọ fún bàbá, bí mi padà lọ sọ fún
Ìyá Mr. Abbey.
Bàbá.
Ní àárọ̀ ọ̀la.
Yes sir.
Bàbá wà ṣé Iléṣà lọ́wọ́ àbí?
Màá fún yín nọ́mbà wọn.
Ẹ kódà kódà tó bá á pè wọ́n, tó bá sì jẹ́ mọ́ káwa náà lọ Iléṣà, á lọ.
Wọ́n ní ká Gidigbo invite
Tó bá jọ mọ́ ni o, tí ò bá ti jọ mọ́, a lè máa lọ, ṣùgbọ́n á pè bàbá. Àmọ́ first thing first thing, ẹ ti lórí òkè, ẹ ti lórí òkè, ẹ ti lọ wẹ̀, ẹ ti lọ bọ orí rẹ̀, ẹ ti lọ, kò sí ìtẹ́ ẹ tí ì ṣe. Ẹ wá jẹ́ ká yan kára fìyún sẹ́gbẹ̀ẹ́ kan díẹ̀ náà.
Yes sir.
Ẹ já gbọ́mọ yín lọ sí hospital.
Very good.
Ọ̀rọ̀ yín ò ní
Ṣùgbọ́n ilẹ̀ take care up.
Èmi ti gbé lọ hospital tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́.
Yín ò ní dojú.
Ẹ ṣe rí eléyìí, ó kú bímọ fún yín.
Bẹ́ẹ̀.
Now, ẹ jẹ́ ká gbé lọ sí hospital.
Yes, sir.
Tá a bá dé hospital, tí wọ́n bá examine ẹ̀, of course la within a week or 2 weeks, Tọwọ́ medical bá tẹ̀, á rí change. Tó bá jẹ́ wípé oògùn aláfiṣe tẹ̀ ń gbé káàkiri yìí ni, ńgbà bá ti bẹ̀rẹ̀ sí ní lo medical yọ̀ọ̀yọ̀, á ṣẹ̀ṣẹ̀ wá mọ̀. Ó lè jẹ́ pé oògùn tẹ̀ ń gbé káàkiri yìí gan, bóyá o ẹ kàn torí pé ẹ ti nígbàgbọ́ nú ogun jù, ẹ ti nígbàgbọ́ nú ogun, ẹ ti nígbàgbọ́ nú pé wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe yín ẹlẹ́ ọmọ yìí lára ọmọ yìí ò ti yá, tó fi jẹ́ pé ẹ ó ń padà, ó ń padà, ó ń padà, ó ń padà. Ẹ já try yẹn wò. Ẹkú ti ná orí òkè, ẹ ti ná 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 orí kan náà lẹ́wà. Ẹ jọ sà, ẹ̀yẹ má worry.
Gbé lọ síbẹ̀ padà mọ́ ẹ̀yin àti
Ah!
Ẹ ń gbọ́.
Ah!
Ẹ gbọ́.
Ẹ jọ, ẹ ṣàánú èmi náà.
Àwọn àti dókítà ti àwọn àti dókítà ti
Wọ́n ní kán má gbé lọ
Wọ́n ti fọwọ́sowọ́pọ̀, ẹ.
Nǹkan tí mẹ́mà yẹn bá mi sọ.
Ok, mo ti gbá àgbé lọ bẹ̀, ibòmíì là á gbé lọ.
Gbé lọ bí tẹ́ bá
UCH ni ó lọ.
Very good.
UCH, UCH. Ẹ ti gbọ́ màmá, ẹ gbé lọ UCH lọ́la, a sì jọ lọ ni Mr. Abe.
Yes, sir.
And ẹ wà responsible fún tọ́jú ẹ̀.
Kò sí problem, kò sí problem.
Tó bá jẹ́ pé ó wá padà rí ìtọ́jú yẹn náà, yóò padà gbà tọ́jú yẹn lọ ní ọ̀rùn UCH. Tó bá lọ táyà ẹ̀ wá yá, á wà padà wá. Ìgbà náà ìyá yóò wá tọrọ àforíjì lọ́wọ́ yín. Tó bá yẹ pé medical ni tó ṣe é o.
Ṣe gbọ́ nǹkan tó sọ?
Ẹ má kí ló dé báyìí? Yóò gbà là ń gbọ́.
Ó ní kó fọmọ òun lẹ̀, kó má gbé lọ ni.
Irọ́.
Ọmọ wo?
Tó bá tún ọmọ mi lè ó gbórúkọ mi nà án. Ábẹ̀ wojú ọ ló gbórúkọ mi, ìwọ àti bàbá kejì lẹ́jọ́ wá gbà.
Ìwọ.
Gáràjì lẹ ti wá gbà. Ẹ tú mi sílẹ̀.
Ó padà sọ ilé ẹjọ́ ńgbà mo wá gbà.
Ó tú mi sílẹ̀ náà, ó tú mi sílẹ̀.
Àbí wọ Ọlọ́run.
Iṣẹ́ yẹn, orúkọ mi ló fi parí iṣẹ́ lórí ọmọ mi náà.
Ok, ẹ jẹ́ ká dé UCH wo. Gbà bá débẹ̀, tó bá jẹ́ pé wọ́n sì dé, tó bá ẹ wò fún kí wọ́n ti dé orí afẹ́fẹ́ lẹ́nìí, tó bá yẹ pé wọ́n so mọ́bì kan ló ti já.
Ṣé borúkọ owó bẹ̀rẹ̀ orúkọ?
Màmá.
Ah, ah.
Ṣe ti ṣe tán? Ẹ ṣeun. Tí ẹja gbé lọ UCH lọ́la, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Yóò jẹ́ ẹ̀kọ́ fún yín àti fún àwọn èèyàn bíi yín tí wọ́n ń gbọ́ wa. Yóò jẹ́ ẹ̀kọ́ fún ìyá yìí àti fún àwọn èèyàn bíi wọn tí wọ́n ń gbọ́ wa. Yóò jẹ́ ẹ̀kọ́ fún Tèmítọ́pẹ́ àti fún àwọn èèyàn bíi Tèmítọ́pẹ́ tí wọ́n ń gbọ́ wa. Ẹ jẹ́ á gbé lọ. Nígbà bá gbé lọ UCH níbi tí ọdún yìí náà, ọdún yìí náà, bí oṣù mélòó, ọmọ kan, ọmọbìnrin kan tí táwọn jáde lẹ́nu ẹ̀ bóyá bí oṣù bíi 4 àbí 3 sẹ́yìn, tí ahọ́n ó jáde tán lẹ́nu ẹ̀, tí wọ́n dẹ̀ ní ọkùnrin ọkọ rẹ̀, boyfriend ẹ̀ ló lò ó dáẹ́fẹ́ oríṣiríṣi nǹkan. Nígbà tá a gbé lọ kílíníìkì, tá a gbé lọ sí hospital, ara ẹ̀ padà ya, ahọ́n tó sọ pé ó jáde kí ó padà wọlé padà, ó sì ń láyé wọn lọ. Gbogbo ogun, gbogbo wàhálà kọ́ ni spiritual. Gbogbo ẹ̀kọ́. Mọ́mí, ìyá, ẹ̀fọ́ wọnú, ẹ̀yà take yẹn up. Ṣé ń gbọ́ mi? Tá bá take it up lórí medical, tá bá take it up lórí medical, ẹ̀yin ó rí i pé ìyàtọ̀ ó dé bọ́mọ yìí, yóò sì padà lálàáfíà tó péye. For now, ẹ forí òkè lẹ̀. For now, ẹ fi ẹ ń fẹ, ẹ ń forí, ẹ ń bọ, ẹ ń gbẹ dìgbà kìnnì kan. For now, ẹ fi lẹ̀. Bá ń gbé wá, bá ń gbé wá. Okay. Okay. Ẹ̀yin ẹ má worry. Ṣe rí, kò sọ́wọ́ tí kò sí ọwọ́ tá à nílò, ṣùgbọ́n for now, ẹ jẹ́ á kọ́ lọ sí medical line náà. Tá bá rìn àjò medical lọ, á wà tó padà wo ti spiritual lọ.
Ṣùgbọ́n first thing, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí medical náà. Tá bá ti ṣe medical òní ní Wednesday, by next ìjọ 8 a máa wá fún yín ní àbọ̀ gbogbo bá ṣe ń lọ. Mo dẹ̀ nígbàgbọ́ before next week, before ọjọ́ 8, a ti rí ìròyìn ayọ̀ lórí ọmọ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ọkàn yóò balẹ̀. Ṣùgbọ́n màmá, ẹ wá gbọ́ mi, ẹ má jà pariwo lọ́mọ yìí mọ́. Ẹ ti gbọ́, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀. Bí wọ́n bá ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ẹ̀, nínú yín, bóyá Mr. Abbey ni, bóyá bí bàbá rẹ̀ ni, àbí bí ìyá rẹ̀ kan ni, ìgbà kan ni, gbogbo ayé ti rí báyìí, gbogbo ayé ti gbọ́ báyìí. Ọlọ́run sì ti gbàgbára lọ́wọ́ ń tọ̀hún.
Gbàgbára lọ́wọ́ ẹ̀.
Ó ti gbàgbára lọ́wọ́ ń tọ̀hún. Ṣùgbọ́n for now, ẹ ṣe sùúrù ká lè jọ fọwọ́sowọ́pọ̀ fún ìtọ́jú rẹ̀. And I believe títí next week, ẹ̀yin fúnra yín ẹ ti ròyìn ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ti gbọ́, ẹ má jà o, ẹ má jà o, ká lè rọmọ ìtọ́jú o. Tẹ́ ẹ bá ti ń bára yín jà, àní rí ìgbésẹ̀ lọ síwájú lórí ẹ o. Tẹ́ ẹ bá ti ń bára yín jà, àní ìgbésẹ̀ lọ síwájú lórí ẹ o. Mo fọlọ́run bá bẹ̀ yín, ní àárọ̀ ọ̀la, first thing tomorrow morning, you are going to UCH. Ká dẹ̀ kọ́kọ́ náwó ọbẹ̀ yẹn. Tá bá ti náwó yẹn sí, a tún máa náwó míì tí gbogbo ayé ò ní gbọ́. Ẹ ti gbọ́ báwọn. Mo dẹ̀ nígbàgbọ́ pé títí ọjọ́ 8, ojú ọmọ yìí yóò ti yàtọ̀, ìṣe rẹ̀ ó ti yàtọ̀.
Àgídìgbò ní jóná o.
Ẹ o. Mr.
Abe.
Abe, tá bá tọ́jú ọmọ yìí tán, ṣe bí ẹ sì fẹ́ fẹ́?
Wọ́n ì lè fi fún mọ́ ìfọmọ fún wọn.
Ẹ jọ ọmọ ẹ̀yin kọ́ mọ̀ ń bí.
Wọ́n ti dá yín lóhùn.
Ẹ̀yin mò ń bí.
Dọ́mọ mi padà.
Wọ́n ti dá Àjọṣepọ̀ yẹn ò lè dàbí mọ́.
Ṣé ẹ sì fẹ́ fẹ́?
Kọ́ dọ́mọ mi padà.
So ẹ better.
Orúkọ mi tán mú lọ.
Kò sí wàhálà.
Ẹ no Ah, mo rò pé.
She's the one controlling the husband. Ìbàbá rẹ̀ ló fi ọmọ fún mi.
Èmi náà mọ̀ nǹkan.
Nígbà gbogbo bàdà yẹn sọ̀rọ̀, bàbá ń wò ní.
Kí ló dé tẹ̀ wo mọ́?
Ẹ àní ẹ má worry. Ẹ ti sọ.
Ọdún 8 lẹ́sà ló lò tí ò bímọ. Kí ló dé tẹ̀ wo mọ́?
Ẹ dìde fúnra yín, ẹ dìde fúnra yín.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.